My name is Abioye Shina Johnson. I welcome you to Abioye Shina TV, where you watch edifying Christian content. This movie you're about to watch is full of revelation that will help your body, soul, and spirit. As you watch, don't forget to subscribe and also help us to press the notification bell. Comment and like. We also beg you to help us to share in all your platform. As you do this, you are encouraging us to do more. God bless you.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ń jò ní tí mo ní mo ti ní.
Náà yẹ ó bàjẹ́.
Brother
John.
Bra John, Bra John.
Adélé wòlíì wọn lọmọ ipò yìí ọ̀ka ọmọ òun á dà kí n lajúlẹ̀ kó fi bà tèmi jẹ́ ìwọ ìka èmèrè bojú kíókíó.
Now to think of it. And you have been keeping all these secrets?
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ń jò ní tí mo ní mo ti ní.
Àwa ò gbàgbọ́ nú Jésù níbí báyìí. Kò sí nǹkan tó ń jẹ́ Jésù, torí tó bá jẹ́ pé Jésù ẹ lè ṣe ni, kò yẹ kó débí in the first place.
Nǹkan kan tó lè ṣèdíwọ́, mo fẹ́ ká mú kúrò.
Ó dáa, kí ni ẹ̀mí sórí burúkú ẹ wí fún mi?
Àṣírí ńlá lèyí o. Ah, àṣírí ńlá.
Èmi jagun bí iná, mo jagun lé alára, mo ṣẹ́gun alára, mo jagun lé ajérò, mo ṣẹ́gun ajérò, mo jagun orúwárọ̀gùn àga, mo ṣẹ́gun wọn. Èmi ò fẹsẹ̀ kan tilẹ̀kùn bọ́núlé fabilisì.
Bàbá mi o.
Mo dà wọ́n ríboríbo, mo dà wọ́n rísàrísà, mo dà wọ́n gìrìgìrì. Èmi tí mo gbìn ìgbàdúrà ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé, àgbàdo dàgbà tán, ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ yajẹ, tọ́ba yajẹ ikú ló yajẹ.
Jagun bí iná. Kẹ́ù kẹ́ù. Jagun bí iná. Kẹ́ù kẹ́ù.
Kábíyèsí ọba ara la mọ̀ láti ẹ̀ ní pé òun kábíyèsí ọba ara la mọ̀. Mo mọ̀ pọ̀ mọ̀ pé mo ti gbadé lórí ọba aláró, mo gbadé lórí ọba alérò, mo sì gbadé lórí ọba alákẹ̀sán. Mo dé sí ọlọ́run, ó yá dáná ogun fún mi yá, dáná àtẹ̀ kí n tì ọ́ mọ́lẹ̀, mo ní kó dáná ogun fún mi yá.
Èmi èé ṣe kábíyèsí, ẹ̀yin mà lọ́ba tó ba lórí ohun gbogbo. Ẹ̀yin tẹ́ ẹ bá ti kọ̀ mọ́kọ́, ẹ̀yin tẹ́ ẹ bá ti lẹ́ẹ̀fẹ́ èmi náà fẹ́, kódà n ò jẹ́ dáṣọ ọrú ẹ̀ ṣòro.
Dìde.
Ẹ gbéra sọ. Ẹ gbéra sọ.
Ta ni balógun yín? Mo ní ta ni balógun yín?
Èmi bò ọ̀tún lèmi, ìwọ ń balógun. Kábíyèsí tá ń balógun.
Ìwọ ni balógun.
Balógun lóbìnrin lẹ́yìn obìnrin lèmi.
Tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n dá ẹ̀mí yín sí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ gbéná wojú ẹkùn láì sáwó, tẹ́ ẹ bá gbéná wojú ẹkùn láì sáwó, wọ́n jẹ́ mọ̀ wípé kíjìpá ìsáwọ́.
Lógún ọ̀fẹ́ dé, lógún ọ̀fẹ́ dé o, jagun bí iná dé, jagun bí ẹrù dé, lógún ọ̀fẹ́
Tá àwa dáràn báyìí, bó o láti á ṣe léyìí sí.
Balógun. Ṣé ẹ̀hún sẹ́tàn gidi ni lọ́tọ̀ lóòótọ́ àbí?
Sọ̀rọ̀ jáwé.
Jagun bí iná dé, jagun bí ẹrù dé.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí.
Àwọn olóyè.
Ẹ ọ̀tún.
Balógun.
Ẹ̀ ń dákẹ́ pọ̀.
Balógun, ó sì ní mò ń dákẹ́ pọ̀. Ṣé èyí jẹ́ àkọ́ta ewu ni? Òun ṣẹ́ ti ránṣẹ́, ó sì ń retí èsì. Kí kábíyèsí ó fàṣẹ sí ló.
Kí wọ́n fàṣẹ sí kíni? Kí wọ́n fàṣẹ sí omidan méjì nírìn àjò àrèmabọ̀.
Ìyálóde.
Ìyálóde, ṣé kìlú bàjẹ́ ni?
Tọ́. Ó tó, ó tó, ó tó. Balógun.
Kábíyèsí.
Ìyálóde.
Kábíyèsí o.
Ẹ̀yin méjèèjì, ẹ gbéra sọ, ẹ lọ làlújá, kẹ́ ẹ wá àwọn omidan méjì tí wọ́n dùn mójú wò, àtẹ̀yìn àti àwọn ẹ̀ṣọ́ tí jagun bíi iná rán wá. Omidan kómidan torí rẹ̀ bá ti gbàbọ̀dè, ẹ kó wọn fún wọn kó wọn máa kó wọn lọ. Ó yá, àfira, ẹ gbéra lẹ̀.
Kábíyèsí o.
Ẹ̀yin ọ̀tún, òsì, ẹ sọ́mọ́ mi.
Ẹ̀wọ́ làwọn tí àbó òrí tí wàá ń sáré kù àbí.
Wá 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 wá, èwo ní tún lé wọ. Ẹ wo àwọn ọmọ ẹ̀sọ́ jagun bíi iná àti àwọn olóyè ìlú, wọ́n ti ń sa àwọn ọmọge ìlú káàkiri káàkiri lẹ́yọkọ̀ọ̀kan.
Ìyá mi.
Ìyá mi. Lọ, wọ́n tiẹ̀. Bàbá lọmọ ọlọ́ọ̀daràn.
Ṣèkìlọ́lá, onídìrí rẹ̀ yìí ó mọ̀ wá gbìyànjú pọ̀ o. Èwo ló tún ṣe yìí? Kí ló kó ilé ìbáyìí nísìn?
Ẹ wo, ẹ tiẹ̀ fi ń lẹ̀. Mebí ìwọ náà mọ̀ pé gbogbo ìgbà tí n bá ti fẹ́ ṣe irun báwọn, èmi àwọn àfàkókò mi lẹ̀ dáadáa. Ẹ ìdí tó máa fi ṣe irun fẹ́mi dáadáa nù o.
Ǹda eléyìí tiẹ̀ tí wá yàtọ̀ o.
Bí ò bá wá yàtọ̀ náà, bó ni ó ṣe máa dáwọ̀ náà lọ́rùn?
Eléyìí ṣé ń wà mọ́ tí ń ṣe pẹ̀lú gbogbo eléyìí báyìí nísìn? Ṣé ń wà èyí ó kọ́ láwọn àpèlé báyìí nísìn.
Bá mi, àṣẹ ní ilẹ̀ wà, mo ti wòye lágbàlá ń orí yìí, ibẹ̀ là ń loko ìrọ̀lẹ́ ni àlọ́mọ ni.
Wo Akínkùn.
Ó yá mi.
Lọ sọ̀rọ̀ ẹ o. Mo ti ní gbogbo ìgbà tí n bá ti wà pẹ̀lú bàbá ẹ̀ kó má máa ṣe bẹ́ẹ̀ wọn wo lọ́ fi tiẹ̀ ṣe tiẹ̀.
Ìyá mi láì ṣe ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé.
Kí lọmọdé tiẹ̀ mọ̀? Ṣé wo mọ̀ pé bí eyín bá kún méjì lẹ́nu ìyá àgbà, ìyàwó ni lọ́ọ̀dì ọkọ, ìyàwó lè ní lọ́ọ̀dì bàbá.
Bẹ́ẹ̀ ni o.
Ìyá mi, ẹ gbọ́ bò ní bàbá mi.
Ifá ti fọ́hun, kí ló tún fẹ́ gbọ́? Mọ́ lọ, wọ́n bọ̀.
Ọlọ́kọ tó ń lọ.
Mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ.
Ọkọ mi jẹ́ wọn ṣe fàájì sí alẹ́.
Ṣẹ́gi lọ́la. Ìfẹ́ rẹ̀ yìí kàn ń dá mi lọ́rùn ni.
Bí ò bá wá dá Ọlọ́run bò ó náà wá.
Mo rántí o, ṣó rántí orin tó ọmọ ń kọ fún mi nígbà tó a sì wà lọ́nà?
Àwọn orin tó ìmọ̀ nǹkan pọ̀.
Ó yẹ kó rántí. Orin kan tó ọmọ ń kọ ń gbà, tó ọmọ ń kọ tí tó bá ti ń kọ tí mo ń orin máa ń wọ Akínyẹmí ara mi ni.
Àlàmú, ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ ni o. Kúkú sọ pé nǹkan orin fún ọ.
Wọn ò mọ̀ bí wọ́n ṣe sọ tẹ́lẹ̀ ni, àmọ́ ńgbà tó ti wá mọ̀ báyìí ní sọ kúkú kọrin fún mi.
Ní nǹkan ń bẹ̀ náà.
Èyí ó ti.
Ọ̀dà jẹ́ nǹkan ó ti rántí. Wọ́n dùn kọ́. Olólùfẹ́ mi ọwọ́, olólùfẹ́ mi ọwọ́, ìwọ nìkan, ìwọ nìkan lọ́kàn mi ọ̀fẹ́, olólùfẹ́ mi ọwọ́.
Ṣẹ́gi lọ́la.
N ò tí kọ́ tán, kí ló tí wá rí?
Ọ̀ya kọ́kọ́.
Ìwọ nìkan lọ́kàn mi fẹ́. Ìwọ nìkan lọ́kàn mi fẹ́ o. Kò sí fẹ́, kò sí fẹ́ lómìíràn lọ́kàn mi, ìwọ nìkan lọ́kàn mi fẹ́.
Èmi nìkan lọ́kàn rẹ fẹ́. Ṣẹ́gi ó.
Ṣé ẹ bóde ni àbí kí n fi bájínà tù sílẹ̀kùn yìí? Bí n bá ti kà látòrí ení títí dórí ẹlẹ́ẹ̀kẹta tí wọn ò bá dáhùn, ẹ̀yà lé ìlú lẹ̀. Ó ṣe àbí ń já? Àyànga ẹ̀ ọ̀rí nǹkan. Sọ ọ gbádùn sá. Bí ọba jẹ́ o gbé ẹrù wọn méjèèjì sóńbùdó. Wọ́n ti gbé sóńbùdó.
Sórí eléyìí tó kù tí mo fẹ́ kọ yìí. Sórí gbogbo ìgbà lèmi a máa rawọ́ sílédùá yìí pé kó má jẹ́ kúkú yèmí àti ẹ o.
Kò sí tó lè tó jọ.
Àṣẹ.
Ikú ò lè yà wá láyé.
Ikú ò ní ìyà wá láyé. Àrùn ò ní ìyà wá o. Àwọn ọjọ́ bí àwọn ọjọ́ fèrèkì jọ̀bì ní ikú ò ní ìyà wá láyé.
Ikú ò lè yà wá o yá. Mo gbádùn orin yẹn.
Ikú ò ní ìyà wá láyé. Àrùn ò ní ìyà wá o. Àwọn ọjọ́ bí àwọn ọjọ́ fèrèkì jọ̀bì ní ikú ò ní ìyà wá láyé.
Ìyálóde, ìyálóde, balógun.
Àrùn oníyàwó.
Ẹ ǹlẹ́ o, ẹ dákun, ẹ ń ṣèkó mọ ni àbí wo?
À ń yayọ olólùfẹ́ ni.
Àwọn kan ń dára wá
Ẹ jẹ́ á lọ. Eléyìí èso ọlọ́mọge adélébọ̀ ni.
A jẹ́ pé wọn ò ríran mọ́nu o.
Rárá o.
Ṣé wọn àmẹ́mọ yọ dàfí mọ́ ńlọ ni? Omidan àbí adélébọ̀ àbí kí ni ẹ wí? Ẹ dákun, dìde jẹ́ n rí ọ. Dìde jẹ́ n rí ọ. Ẹ ǹlẹ́, ẹ dákun, bá ń yíká ọ̀tún kó yíká òsì. Ah, adélébọ̀ ni, adélébọ̀ ni, ó lè ní ọ. Abẹ́ ìbá so lè ṣé n tí wọn nìkan ń dájẹ́ rè aládàáni kan jẹ́ ni ọ.
Bàbá, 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 ayé mi rèé o.
Ayé rẹ̀ sì ní bàjẹ́.
Bàbá, àṣẹ bàbá tí yín náà sì ní bàjẹ́. Ẹ ṣeun.
Ìyálòde, mo mọ̀ fẹ́ jáwé ẹ̀rọ.
Ewé ẹ̀rọ.
Ń bò ti láyé rẹ ni n ò fẹ́ ṣe ń táyé rí ìbàjẹ́ ìwọ wọlé. Ibo ń bùsùn yẹn wà.
Ẹ dákun.
Arábìnrin.
Ẹ dákun.
Ṣé ọ̀yọ́nu? Sọ ọ gbádùn?
Ẹ dákun.
Ẹ dì í mú dáadáa o.
Ènìyàn burú, ènìyàn
Ẹ̀yin olóyè ń wò mí ìran ni, ẹ̀yin olóyè yóò dá o.
Yóò yẹ yín. Ẹ ní bùrìnbùrìn kẹ́ ẹ fẹsẹ̀ kọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n.
Elédùà ó dá o.
Sẹ́ẹ̀rẹ́ lè àkékù ejò ní ọ̀jẹ̀ tí ọmọ sọ̀rọ̀ bí agbọ́n. Béèyàn bá ikú òun hàn yín, oògùn àṣàṣì tàbí èdì ni ọmọ wá káàkiri. Àṣàṣì ayé ò sì lè má wà yìí mọ́. Béèyàn bá ṣàṣì àti òun ayọ́ gbọ̀run lọ ni. Kọ́ ọmọ mọ̀ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ó ṣènáwó ẹ̀sìn. Mo ní tí ó gbé orí ìrìn àjò wọn.
Ìkànnì ìmọ̀lẹ́ fẹ́ fojú sí o. Alábọ̀ yéé tẹ̀mí bá mi. Ẹyẹ ẹsẹ̀ yóò dá o. Ẹlẹ́nu ọ̀dà o. Alámúdàkúndínlẹ̀ olówó orí mi.
Tọ́ Balógun, ìyálòde, àìsọ̀rí èròkáyọ̀, ẹ kú àlejò wa. Àmọ́ bẹ́ẹ̀ bá délé, ẹ sọ fún kábíyèsí yín. Ẹ wí pé mo ní àmọ́dún òjìnà o, kẹ́ni mọ́ mi ìbùsùn jẹ. Bọ́ bá tún dàmọ́dún à ń bọ̀, kọ́ bá wa fi nǹkan àlejò wálẹ̀, àwa náà jíṣẹ́ fún bàbá Balógun bíi iná. Tọ́ ire o, sí òsì. Tọ́ ire o.
Lógún ọ̀fẹ́ dé, lógún ọ̀fẹ́ dé o, jagun bí iná dé, jagun bí ẹrù dé. Lógún ọ̀fẹ́ dé, lógún ọ̀fẹ́ dé o, jagun bí iná dé, jagun bí ẹrù dé. Lógún ọ̀fẹ́ dé, lógún ọ̀fẹ́ dé o, jagun bí iná dé.
Àkànjí, ìrònú rẹ̀ máa ń pọ̀ jù. Aláò bọ́ àìjẹ́ aṣọ tó pè àwọn fún.
Dísọjí, ẹ mo lérò pé ó ti ṣàlàyé tó fà á tójú rẹ̀ fi kọ́rẹ́ lọ́ báyìí fún ọ.
Ọ̀rọ̀ ọdẹ dùn táwọn ọmọ jagun bíi iná mú lọ, wọn ló mọ̀ rákànjì nù.
Ọ sẹ́yìn wá ni tító àfẹ́sọ́nà olórí ọ̀dọ́ wọ́n ti gbóhùn náà lọ. Ẹ̀yìn kì í sì torí ìyún gan mo sì á pè yín o. Alukoro àwọn ọ̀dọ́ ó ti ránṣẹ́ sí mi, ó ní olórí ọ̀dọ́, ó ní kó ó náà ní àpàdé nílé òun fún pé ìpàdé pòńkẹ́lẹ́ kan ó ń bẹ tá a fẹ́ jọ sí.
Ló bá tán.
Ó yá, ẹja lọ, ẹja lọ. Ẹ n tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Ẹ yá, ǹdẹ, ẹja lọ, ǹdẹ.
Wojú ayé. Ẹ wá wojú ayé o. Ẹ wá wojú ayé.
Ìyá mi, ẹ má ṣèkà fún mi. Ẹni tá a bá lè mú Elédùà láǹfà lé lọ́wọ́. Mo sábà máa ń sọ fún yín. Kẹ́ dákun, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́. Ìyá mi, lórí ọ̀rọ̀ yìí làwọn ọ̀dọ́ ìlú fẹ̀hónú hàn lé lórí. Ẹ fún mi lórí ọ̀fẹ́ kí n tẹ̀lé wọn. Ẹ jẹ́ tẹ̀lé wọn.
Wọ́n ń pa
Jẹ́ tẹ̀lé wọn.
Ẹ wá wojú ayé.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ẹgbọ́n náà, bò ní tèmi ṣe rí báyìí? Láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé àwọn bàbá mi nílẹ̀ yìí, ìlú tùbà ó tùṣẹ́, ẹyẹ ń ké bí ẹyẹ, eku ń ké bí eku, ọmọ ènìyàn ń fọhùn bí ọmọ ènìyàn. Aboyún ń bí wẹ́rẹ́, àgàn ń tọwọ́ àlàbòsùn. Ó ṣe wá dìgbà tèmi tí gbogbo ẹ̀ fẹ́ dojúrú.
Balógun, olórí ogun gbogbo ìlú yìí, fèsì sí tí kábíyèsí wí.
Ọ̀tún.
Balógun.
Lóòótọ́ balógun ni mí.
Àmọ́.
Oyè ìdílé bàbá mi sì ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ọmọ akin ni mí, wọn ò gbọ́dọ̀ sojo. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti jagun bí iná tẹ mẹ́nu lé yìí. Àtàrí àjànàkú ni o, kò í ṣẹrù ọmọ èkó.
Kábíyèsí o.
Wọ́n ṣé tó ti dé? Wọ́n tó ti dé.
Àwọn ọ̀dọ́ ìlú ni o.
Kí ló dé?
Àwọn ní wọ́n tó ń kógun bọ̀ ní báàfin o. Kódà ariwo òlu ogun wọn lè ń gbọ́ tí ń dán pọnlápọnlá wọn.
Kábíyèsí, òótọ́ ni o, mò ń gbọ́rọ̀ ogun lákọlákọ báyìí.
Balógun.
Kábíyèsí.
Ọkùnrin jàgà, ọkùnrin gì, ǹdẹ kó bá ń yọjú sí wọn.
Kábíyèsí, ẹ má jẹ́ balógun ọ lọ o.
Èé ti jẹ́?
Olóbó ti ta mí o. Kódà wọ́n ní tàn bá ti kúrò láàfin, ilé mi àti ilé balógun ibẹ̀ làwọn ń bọ̀ ajẹrun.
Bó bá rí bẹ́ẹ̀, ọ̀tún.
Kábíyèsí.
Ọ wá ń dé gbọ̀ngbọ̀ngbọ̀n ní kọlọ́rọ̀ bá ń yọjú sí wọn.
Kábíyèsí, kí n lọ yọjú sí.
Fún àwọn ọ̀dọ́ kó bá ń fi iṣẹ́ mi jẹ́.
Kí n lè yọjú sí.
Ọ̀tún, tètè lọ yọjú sí wọn.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, mo kí yín o. Ẹ ní yàn kú. Mo lẹ́ẹ̀ ní yàn kú. Ìsọ̀lọ́ ọmọ láràn kọ́ yìí.
Olóyè ọ̀tún.
Àbẹ̀kẹ́ kọ́ ni mò ń wò yìí.
Bàbá èmi ni.
Àríkẹ́ kọ́ yìí. Ẹ wo, Kò dùn má wa náà nù. Kódà kábíyèsí sì ti gbọ́ gbogbo ẹ̀hónú yín. Ẹ fi èdè nú ni. Ṣé ẹ ti gbọ́? Ẹ fi èdè nú, ẹ̀yin ọ̀dọ́.
Olóyè ọ̀tún, ẹ wo, má fọkọ mi ṣàlà, ẹ̀ẹ̀kan báyìí là á lọ. Sẹ́rí àwọn ọ̀dọ́ táwa wà ń bí, ó ti sú wa. Bẹ́ẹ̀ sì rèé, ìdí méjì ká fi wá sí gbàgede lẹ́nìí. Ìdí kan ṣoṣo ló gbé wa o, òun náà ni pé ó ti sú wa tán kó o. Òṣùpá mẹ́ta mẹ́ta ó ní jagun bí iná tuntun àwọn ọmọ ogun rẹ̀ ni wọ́n ń lanú ìlú ìwá, wọ́n á sì kó tọmọdé, wọ́n á kó dàgbà. Ẹ̀yin náà wò ó, ṣé ìwọ̀nba àwọn ọ̀ṣọ́rọ̀ lọ́mọge tó wà nù wa ni.
Ẹ dákun ẹ̀yin ọ̀dọ́, ìpàdé ọ̀rọ̀ ìlú yìí ńlá wo olóyè àti ìgbìmọ̀ ńlá ń ṣe lọ́wọ́ láàfin tá a fi gbáriwo yé. Kò lè táwa náà lọ́rùn kí jagun bí iná kó sì máa pè yín ọ̀dọ́ nípakúpa tó jẹ́ pé ẹ̀yin gangan lògo ìlú yìí lọ́la. Kò dùn mọ́ wa nù, ẹ fi èdè nú láìpẹ́ yìí á wojútùú sí ìyípadà ó sì wà.
Olóyè ọ̀tún, àyàfi kí ẹ wá ojútùú sí i. Àti pé náà ṣe rí àwọn ọ̀dọ́ tẹ́ ẹ wò ó báyìí, àwa náà ti ṣe ìpàdé o.
Bẹ́ẹ̀ni.
A ti foríkorí.
Bẹ́ẹ̀ni.
A sì ti fikùn lukùn.
Bẹ́ẹ̀ni.
Àbájáde ìpàdé wa wá rèé, ó ní pé a fún ẹ̀yin olóyè ìlú yìí àti kàbíyèsí ní ọjọ́ 7 péré kẹ́ ẹ fi wá àtúnṣe sí gbogbo ohun tá à ń dojúkọ nínú ìlú yìí. Ẹ wá gbọ́, bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin kọ̀ọ̀kan nu yín láàmú mú yín sẹ́kún, àtẹ̀yìn o àti ilé yín láàmú jẹ yín run.
Ikú tí ń pojú gbà ẹni, ẹ̀yin olóyè, òwe ńlá ni màá ń pa á fún ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Àbí ń tẹ́ ẹ rí rèé tẹ́ ẹ fi lé mi ní fámú pé kì í ṣẹ̀gbọ́n mi.
Kábíyèsí.
Kábíyèsí.
Kò sọtẹ̀ kankan nídìí ọ̀rọ̀.
Kábíyèsí, odù fatọ́là geere, ẹ̀yin lẹ́yọ lójú ọpọ́n.
Ohun fàlà tẹ̀lé, ohun fa àbí táwọn ajẹ́ dìtẹ̀ mọ́ láàrin àwọn ọ̀rọ̀.
Kò sí.
Àbí mo ti wí.
Bẹ́ẹ̀ ni ọjà Balógun.
Ẹ̀yin bọ́ bá wá rí bẹ́ẹ̀, olè tó bẹ́ wọlé ni tó ń lé tají, wọ́n ní kí rẹ̀ ọkà ẹ̀kan. Ẹ padà sọ́dọ̀ ọjà yín fa, kẹ́ ẹ lọ wójútùú sí gbogbo rúdurùdu ráhùn tí ń ṣẹlẹ̀ yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, èmi fúnra ra mi ní kọ̀kọ́ fi mú yín fan fèrè tí wọ́n fi yín lógbòlógbò.
Kábíyèsí. Balógun, ọwọ́ ìpẹ́nsà kéèké àyábẹ́lẹ̀.
Ẹ̀yin ìyá o! Ẹ̀yin ìyá o! Ẹ̀yin ìyá o! Ẹ̀yin ará létí oṣù ẹ̀ kàn ẹ̀ kàn jọ̀gbọ̀n.
Awolọ́lá, Mo mọ ohun tó ń ṣe ọ́. Ó yá, mọ wí tẹ̀lé mi. Alákẹ́tù ló láyé.
Alákẹ́tù ló láyé.
Alákẹ́tù ló láyé.
Alákẹ́tù ló láyé.
Ògúndípẹ̀ ló lépè.
Ògúndípẹ̀ ló lépè.
Ògúndípẹ̀ ló lépè.
Ògúndípẹ̀ ló lépè.
Panápirá lorúkọ tí kú ń jẹ́.
Panápirá lorúkọ tí kú ń jẹ́.
Ajípitú lorúkọ àrùn.
Ajípitú lorúkọ àrùn.
Ikú ni mo pè.
Ikú ni mo pè ó.
Àrùn ni mo pè.
Àrùn ni mo pè.
Ó yẹ wá jẹ́ mi.
Ó yẹ wá jẹ́ mi.
Ìgbóná.
Ìgbóná.
Inú rírun.
Inú rírun.
Làkúègbé.
Làkúègbé.
Jẹjẹrẹ.
Jẹjẹrẹ.
Bèríbèrí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Awolọ́lá. Gbogbo àìsàn tí o bá mọ̀ àti gbogbo àrùn, ó yá máa sọ.
Jẹ̀díjẹ̀dí, inú rírun, làkúègbé, ẹ̀dọ̀ dídùn, gbogbo ẹ̀yin àrùn pátápátá, ọ̀yá ẹ máa lọ, Sílùú alẹ́ bí oṣù. Ẹ̀yin ará alẹ́ bí oṣù, ẹ kàn jẹ̀gbọ̀n, ẹ kàn jẹ̀gbọ̀n, ẹ kàn jẹ̀gbọ̀n.
Bàbá! Bàbá bọ̀rọ̀ ẹ̀! Bàbá gbé bàbá jáde, bá gbé bàbá jáde.
Bàbá! Wọ́n ti gbé dé.
Àwọn èwo ni?
Bàbá!
Bàbá Arọ́mọkẹ́.
Rọ́mọkẹ́ ni bàbá.
Ẹ gbé kalẹ̀, gbé kalẹ̀. Èmi ló tún ṣe é. Bá Arọ́mọkẹ́. Bébí ń gbà mo rí ọlọ́wọ́ ọ̀rọ̀lẹ́ tó ṣàlàyé nǹkan ẹ̀ fún mi. Mo ní o mú nǹkan ètùtù wá. Àbí n ò wí fún ọ ni?
Bẹ́ẹ̀ ni nǹkan ètùtù.
Ẹ wá ní àhín.
Wọ́n ní ẹ wá.
Ń bọ̀ lọ ń lọ.
Nǹkan ètùtù ni bàbá.
Ń bọ̀ lọ abẹ́ gbélé.
Ẹ jẹ́ kó wà lọ́dọ̀ yìí
bàbá. Ẹ wá bí. Ẹ wò ẹ mọ̀ gbé lọ ní o. Mo ti mọ tí ń ṣe yín. Ẹ dúró dè mí, mò ń bọ̀. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ọmọkẹ́, ojúkẹ̀ ojúkẹ̀ rẹ̀.
Ọmọ ọwọ́ èkú lójú ọwọ́. Ọmọ ẹsẹ̀ kan èsì kú lójú ẹsẹ̀. Wo gbẹ́kúdèrè. Wọ́n fi sí i lọ́rùn títí tẹ́ ẹ fi mú nǹkan ètùtù wá, kò ní kú.
Àṣẹ, àṣẹ.
Èmi lẹ́ẹ̀kiri bàbá.
Gbogbo tí mo sì wí fún ọ pátá ò ní kó o mú wá o. Kò yọ bí?
Ó yé mi bàbá.
Tọ́ ọ bá ti wá mú wá, wo àbùṣe ti bùṣe, kò sí nǹkan kan tí ó ṣe mọ́. Bó ṣe jẹ́ nù, ẹ farabalẹ̀, ẹ kò sí nǹkan kan, ẹ farabalẹ̀. Kárí láì, ó kárí láì. Pírí lolongo jí. Bá díẹ̀ bá gbọ̀n yẹ pípé yíyé inú rẹ̀ sọ ni. Fílẹ̀ kò sí nǹkan kan, òun wò pé ó fẹ́ ṣubú. Kò lè ṣubú. Ṣùgbọ́n o, ẹ má jẹ́ ọpẹ́ tẹ́ ẹ fi mú nǹkan ètùtù wá o. Bẹ́ẹ̀ sì ni gbẹ́kúdí ọrùn rẹ̀ ò sì gbọ́dọ̀ jábọ́. Tọ́ba ilé jábọ́, ẹlẹ́ran túnú o.
Ọlọ́run ní jẹ́.
Ẹ yá tètè máa lọ. Ẹ má gbàgbé nǹkan ètùtù.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣe àmúwá. Èmi lẹ́ẹ̀dìrí làárọ̀ la.
Ọpẹ́ ọjù ọjọ́ rọ̀ ni ó gbé wá o.
Gbàmú ọ̀tàn bá o. Gbàmú ọ̀tàn bá o.
Wọ̀wọ̀ lé ní tiẹ̀.
Tìmọ́, Tìmọ́ bóde.
Báwo ni mo ti ń bọ̀?
Ah ah. Tìmọ́, ó wà tètè sáré lọ sóko ń sìn.
Bóòní. Ìwọ mo wá rí ó dá.
Bàbá Rọ́mọkẹ́, ṣé ò sí ọ̀nà? Ó máa mí túpétúpé.
Nǹkan ń bẹ.
Bàbá Rọ́mọkẹ́.
Bó ló ṣe ṣe mí láàánú lórí ọ̀rọ̀ àìsàn Rọ́mọkẹ́ ni. Gbogbo ohun ètùtù tí abọ́ rẹ̀ béèrè, gbogbo rẹ̀ ni mo ti rí. Àmọ́ wá kún nǹkan ẹyọ kan, ẹran tẹ́yìn rẹ̀ gbàgbà, òun ló kù, òun ló kù. Ṣàánú mi, ojúkọ ẹ̀pọ̀ ojúkọ èrè ni. Rọ́mọkẹ́ ò ní wájú kò ní lẹ́yìn.
Bá Rọ́mọkẹ́, sórí ojú orí rẹ̀ tó. A lẹ́ran kankan lágbàlá wa ni. A lẹ́ran kankan lágbàlá wa ni. N ò sì ní owó tí mo lè yá ọ. Ojú orí rẹ̀ tó, ojú orí rẹ̀ tó. Kí la ṣe báyìí? Kí la ṣe, kí la ṣe, kí la ṣe o? Kí la ṣe?
Ẹ ìbínú, ìbínú. Èmi kan ìdí tí mo fi wá náà ni pé àbí ọ̀rẹ́ la kúkú pera wá pé bóyá o lè rí ẹran lágbàlá tẹ́yìn rẹ̀ gbàgbà tó fún mi náà ni.
Mo kúkú mọ̀ pé lórí àìsàn ìyá Sẹ̀san, òun náà ń gbọ́n lówó. Òun náà ló jẹ́ ń wá pé.
Òótọ́ ni, ṣùgbọ́n má bínú pé n ò sọ fún ọ.
Kí ni?
Ṣé mọ̀mọ́ Tìmọ́ ò wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni?
Èwo tún ni Tìmọ́? Eléwo tún ni Tìmọ́?
Sórí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló yẹ á sọ, ṣùgbọ́n kò sáyé ọ̀rọ̀. Tìmọ́ ló ń wò yìí. Ọmọ wa Sẹ̀san.
Sẹ̀san yẹn.
Bẹ́ẹ̀ ni, Sẹ̀san náà ni Tìmọ́. Sórí látìgbà tí Tìmọ́ ti lọ sọ́dọ̀ màmá àgbà tó ti dé ló ní orúkọ òun ti yí padà kúrò ń Sẹ̀san, àfi ká máa pe òun Tìmọ́. Gbogbo wa sì ti gbà fún Tìmọ́ ló ń wò yìí. Tìmọ́ ló ń wò yìí.
Ẹ àmọ́ bó ní ọ̀rọ̀ ti ara ìyá rẹ̀ tó ní.
Tìmọ́ náà tún ní Tìmọ́ ní. Tìmọ́ ní. Ara mọ̀mọ́ Tìmọ́ ti yá. Má bínú pé a sọ fún ọ.
Ètùtù tí abọ́ rẹ̀ ní kẹ́ o wá sí o pàpà lọ sọ́dọ̀ rẹ̀ mọ́.
Abọ́ rẹ̀ bó o.
Nǹkan ètùtù tó ní okó wákàrà ya Sẹ̀san fi yá.
Nǹkan ètùtù bó o. Àní Tìmọ́ ló ṣiṣẹ́ tí ara màmá rẹ̀ fi yá. Tìmọ́ ni.
Sẹ̀san ẹ̀ náà. Àmọ́ ìgbà wo Tìmọ́ náà dóòṣà tó dìrì ju òòṣà ìgbà wo?
Rárá o, rárá o, rárá ẹ. Òun yìí ṣe ìríjú òòṣà kankan. Òun yìí ṣe ìríjú kí lẹ̀ ń pè irúnmọlẹ̀, rárá o. Ìríjú Elédùmarè ọba àwọn ọba lèmi jẹ́.
Kàṣà ẹ bò ní ọ̀rọ̀ ti Rọ́mọkẹ́? Ẹ gbà mí, àbí nǹkan ètùtù mò ń wá látijọ́ kò sí ní dá ọmọ òní tú ọwọ́ ń kọlà kú.
Ṣùgbọ́n àwọ̀ ò ní ẹran tẹ́yìn rẹ̀ gbàgbà.
Ẹ bó lẹ́ ṣe ràn mí lọ́wọ́, ṣèbí Sẹ̀san ni ló ní ó ṣe tọ̀rọ̀ tìyá tiẹ̀ náà tí ara rẹ̀ sàn.
Orí yìí ń sọ Sẹ̀san. Kíláàsì.
Ẹ já lọ.
Mò ń bọ̀. Ó lọ wo Rọ́mọkẹ́. Bá Rọ́mọkẹ́. Tí mo ní sóun lè rí ọmọ rẹ Rọ́mọkẹ́.
Ó ń bẹ lẹ́dẹ̀, ó ń bẹ lẹ́dẹ̀.
Yóò rí, yóò rí. Ká mọ̀ lọ.
Bí yóò bá pẹ́ ni ẹnìkan ń pẹ́sẹ̀.
Ká mọ̀ lọ.
Ọ̀rẹ́ mi ó ká lára ju gbogbo bẹ́ẹ̀.
Tìmọ́, ó mọ̀ ní ọmọ lọ.
Akọni ọ̀dájú.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, akọni ọ̀dájú.
Ẹ ṣùgbọ́n awo, dákun, ibo ni akọni ọ̀dájú yìí ń gbé? Ká lè gbóńsẹ́ dìde lọ́ọ́ bá.
Kábíyèsí, ìlú yìí náà ló wà o.
Jẹ́ àyìnfà.
Kábíyèsí.
Dákun, ṣàlàyé rẹ̀ jẹ́ ó yé wa yékéyéké. Ifá yìí purọ́, bẹ́ẹ̀ lọ̀pẹ̀lẹ̀ yìí ṣèké. Ó wá ṣàlàyé rẹ̀ kó lè yé gbogbo wa dáadáa.
Bẹ́ẹ̀ ni àwo, ṣàlàyé ẹ̀ fún wa dáadáa kó yé ayéké.
Gbogbo ìlú. Ifá ní tá a bá lè rí ọ̀dájú abiyamọ tí ó fi àkọ́bí ọmọ rẹ̀ ṣètùtù fún ẹbọra ọ̀dájú, onírú ẹni bẹ́ẹ̀ la fún láǹfààní láti jẹ́ akọni. Ohun tí Ifá wí nù.
Jagunjagun ni àbẹ́ni tí ò jagun rí.
Kábíyèsí, kábíyèsí, àyífẹ́ ọ̀sọ̀rọ̀ jagunjagun àbẹ́ni tí ò jagun rí. Àyífá ní ẹnikẹ́ni.
Balógun, jẹ́ kábíyèsí ọ sọ̀rọ̀.
Ẹ̀yin ìlú, ṣe rí èèyàn lásán ò lè kojú jagun bíi náà. Ìlàjì èèyàn, ìlàjì ẹbọra, òun ló lè kojú rẹ o. Ẹnikẹ́ni tó bá wá fẹ́ jẹ́ akọni ọ̀dájú yìí, ẹbọra ọ̀dájú òun ní ọkọ̀ bá a ṣe jáwé.
Òun ni ó sì kọ́ bá a ṣe wá gbò. Irú ẹni bẹ́ẹ̀ ó wàá di ẹ̀rù jẹ̀jẹ̀ fún gbogbo èèyàn tẹ́nìkẹ́ni ò lè kojú. Nípa ṣe wí nù.
Ọ̀rọ̀ rèé o.
Kábíyèsí, ọ̀rọ̀ ni.
A ní awọ́ náà àbáyọ, ọ̀nà àbáyọ la rí yìí o.
Bẹ́ẹ̀ ni, a ti rí, a ti rí o.
Iṣẹ́ ńlá leléyìí o.
Ẹ̀yin awo.
Kábíyèsí.
Máa relé, ọ máa róńṣẹ́ wa láìpẹ́.
Mo ti gbọ́. Àwọn aráàlú ẹ̀ wọ́n bá wa ṣe o.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ẹ̀yin, mo fẹ́ kẹ́ ẹ gbéra báyìí, ẹ káàkiri gbogbo ìlú, ẹ làlú kọjá ẹ, ṣùgbọ́n káṣí ẹ̀ tó na sẹ́ẹ̀ta àbá rí ẹni tó ṣe tán.
Ṣe kí ni?
Bí ti báwo?
Ẹ kábíyèsí, ẹ jẹ́ àna sẹ́ẹ̀ta.
Tọ́ ẹ̀yin, bẹ́ẹ̀ bá ti wí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá wá rẹ́ni ó ṣe tán láti fi àkọ́bí ọmọ rẹ̀ ṣe tutù fún wa, wọ́n da onítọ̀hún lọ́lá.
Ọ̀rọ̀ nu.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Kókó bírí. Owó bàbá lọ́ọ̀dẹ́ kànlẹ̀ kó fún mi.
Àgọ́ ńlé o, àgọ́ nílé o, àgọ́ ńlé o, ó wá jáde.
Àlejò ńlá rèé o, bàbá. Ẹ lẹ́.
Èmi bàbá Rọ́mọkẹ́ lẹ́wọ̀. Rọ́mọkẹ́ ńkọ́? Àti pé kí ló dé gan-an tó fi wá ṣe nǹkan ètùtù fún abọ́ ò nífẹ̀ẹ́ ọmọ rẹ mọ́ ni?
Bàbá, ẹ mọ́ bínú sí mi. Ẹ ara Rọ́mọkẹ́, Elédùà àti mú lára dá.
Ara Rọ́mọkẹ́ ṣe kí?
Ara rẹ ti yá.
Elédùà ló ṣe, bàbá, ẹ mọ́ bínú.
Ẹ ṣe wá rí, inú mi ló dùn jù ní gbẹ́kúdè tẹ fi fún mi ń jọ sí pé kí n gbé sí lọ́rùn, ìbá tí wàá dá padà. Mo ń bọ̀, bàbá.
Irọ́ ni. Àgbẹ̀dọ̀.
Ẹ̀yin ṣe rí bàbá, n kò kú sí nǹkan kan tó tún ń ṣe mọ́. Ẹ ṣáà mọ́ bínú sí mi, ó ti yẹ ń dá padà fún yín. Ẹ ó rí bàbá, ara ẹ ti dá.
O ti á wá sí o.
Bẹ́ẹ̀ làbí ni tí mo ọmọ bàbá Dẹ́gbẹ̀yẹ, òun ló ṣe, òun lè lédùn àlò.
Tí mú ọmọ Dẹ́gbẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni.
Òun ló mú Rọ́mọkẹ́ lára dá.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Dẹ́gbẹ̀yẹ.
Òun lè lédùn àlò.
Ló mú Rọ́mọkẹ́ lára dá.
Òun lára rẹ̀ bá yá o.
Kò burú, ọmọdé àlọ́.
Ẹ ṣeun o.
Ǹlẹ́ o.
Bàbá, ẹ káàárọ̀. Bá mi, ṣé ò sí àmọ̀rí yín lé wa láàárọ̀ yìí?
Sẹ̀sán àbí o ti pe ó kọ ọmọ rẹ?
Tìmọ́ ni bàbá.
Tìmọ́ náà ni ọ̀pẹ́ mi.
Ṣé ò sí bàbá mi? Tìmọ́ bá mi, ṣé ò sí nǹkan kan? Tìmọ́, ń bo lọmọ ẹ̀ àtún àyà sínú ilé? Tìmọ́. Ah, bọ́ta, bàbá fẹ́ rí ọ. Ṣé ò sí o bàbá? Ẹ dákun bàbá.
Ó ní dúró báwọn. Ìwọ ni Tìmọ́. Ìwọ ni Tìmọ́. Àṣé ẹja tí ń da búrú.
Bàbá kò tápà.
Kò tápà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ó rí wò bí rẹ̀.
Bàbá, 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 ẹ dákun, kí lọmọ mi ṣe? Tìmọ́, abọ́rẹ̀ mọ́ ni ó sì mọ́rú ẹni tó jẹ́ lára abúlé wa yìí. Kí ló ṣe fún un? Ṣàlàyé mi Tìmọ́, kí ló gbé gbà rẹ̀? Dákun mọ́ pa mí, ọmọ yìí, ṣàlàyé mi. Abọ́ rẹ̀ Tìmọ́. Ọmọ mọ̀ jẹ́ ń dáná, ṣàánú mi lọ́dà mi o.
Ìyálóde. Ẹ̀yin ọ̀rọ̀ tó ń wà ń sọ lẹ́ẹ̀kan mò ń gbọ́.
Ní tí mò ń sọ fún ọ ni pé òkò bọ́ lọ́ àṣà, òkò bọ́ lọ́ àṣà, aládégbàdé kínní ọ̀hún òkò bọ́ lọ́ àṣà, òkò ti bọ́ lọ́wọ́ àṣà jagun bí iná.
tànà ni Nà ń bẹ̀ fún mi kí n gbọ́.
Àní ọmọbìnrin kan sẹ́ lọ́wọ́ abá mi.
Nínú ìlú wa yìí.
Nínú ìlú wa yìí. Ó ní gbogbo níta láago sọ, ó ní gbogbo ẹ̀ ló ń gbọ́. Ọwọ́ á ló ń ṣetán láti fara àwọn lẹ̀.
Ìyálóde, tó o sì ṣàlàyé fún tí ń bẹ lẹ́yìn tó fẹ́ sí.
Ọ̀tún, mo ṣàlàyé fún yéké yéké kó ló yé o.
A jẹ́ pé
ó ní gbogbo ohun tí ń bẹ ń bẹ, àní sẹ́tà àṣà fi bọ́ nínú àjàgà burúkú tí olórí burúkú tó kó wa sí.
Elédùà gbàdúrà wa.
Ó ti gbàdúrà wa. Mo ti wá dọ́dún àwọn olóyè yòókù.
O ti káàkiri.
Mo ti káàkiri báyìí ní ìsìn ààfin yá.
Kò sí wàhálà.
Ah, Ọlọ́run ọmọ òkú o. Ọbọ̀sìn ọbọ̀sìn.
Jẹ́ ń pa.
Kábíyèsí.
Àwọn olóyè tó kù dà?
Wọ́n ń bẹ lọ́dọ̀ jẹ́ àyíká.
Kí lèmi náà tó wá ṣe? Ẹ tètè kọ́ yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ pẹ́ tóbìnrin bá lọ pàǹdà ńkọ́, ẹ̀yin ẹ tètè máa lọ bẹ̀. Gbogbo ètùtù tó bá yẹ kẹ́ ẹ ṣe, ẹ máa ṣe. Ẹ sọ fún yá yín fa kó ṣe kánkànkán. Bẹ́ẹ̀ bá ti ṣe tán báyìí, tẹ́ bá padà dé, gbogbo ohun tó bá tún yẹ ká ṣe gẹ́gẹ́ bí ètò ìyẹn ọmọ jẹ́ ṣíṣe. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ ṣe ń kíá o.
Ẹ̀yin ìyá o, mo tún ti dé o. Kẹ́ ẹ wá gbà mí, kẹ́ ẹ wá sí wá, kẹ́ ẹ sì wá jẹ́ mi ní wàrà kẹta. Torí pé yèyí ọmọ ní gbọmọ, irun kẹlẹ̀ á sì mọ gbọmọ Ọ̀rúnmìlà. Tàtí wẹrẹ ló bóyin o, làkọ̀sìmọ̀gbà ló bílẹ̀. Níbikíbi tẹ́ ẹ bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ ẹ wá jẹ́ mi ní wàrà ṣẹṣà o. Ẹ̀yin ìyá o!
Awolọ́lá, kí ló dé?
Ẹ ṣeun, ẹ̀yin ìyá, Sẹ̀san ni o, Sẹ̀san ọmọ Ọdẹ́gbẹ̀yẹ lówó sùsù lọ gbá sọsọ lójú, ó pa gìrì, ó sì kí o rẹ̀ sẹ́sẹ́ mọ́lẹ̀, ó wọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́. Ó ní kò sí ti ń jáyé. Mo wá jí ó yẹ wípé ẹ̀yin ìyá, ẹ̀yin la pọ́nmọ́ pa tí kì í pọ́nmọ́ yè. Kẹ́ mo wá fẹ́ kẹ́ wá bá má pa báyìí.
Awolọ́lá, ayọ́mìnì péjò, ègùn ṣoṣo ti ń parí ike.
Ẹ ṣeun.
Má dán wò, bó o bá dán wò, ó dán tán.
Rárá o, odò ni, kí ló dé?
Ọmọ àjẹ́ ayé ni ìwọ, ṣùgbọ́n Sẹ̀san ọmọdégbẹ̀yẹ ó ti wọnú májẹ̀mú tí ó ju májẹ̀mú ayé lọ, tí ogunkógun ò lè borí rẹ̀. Má dán wò.
Rárá o, ẹ̀yin ìyá, ẹlẹ́gbẹ̀kú mo fún yín lẹ́kù, ẹlẹ́gbẹ̀já mo fún yín lẹ́ja, ẹlẹ́gbẹ̀rún ajíyọ̀ èmi kí ni fún yín? Kí wá ló dé tí ó wà dọjọ́ kan ọjọ́ kan, tí ó di ọjọ́ kan pọ́njú, tẹ́ wàá padà lẹ́yìn mi, ẹ fẹ́ dójú tì mí ni.
Awolọ́lá, ọgbọ́n ọ̀nù ló lò ó.
Ọgbọ́n inú. Bẹ́ẹ̀ ọgbọ́n inú lè jò lò.
Ẹ tó kábíyèsí àti ẹ̀yin olóyè, ìrìn àjò tó gbẹ̀yìn fún Ṣẹ̀gilọlá rèé lórí ìrìn àjò akọni ọ̀dájú tó fẹ́ rìn òun rèé o. Tó ẹ̀jẹ̀ tá a gbè lára ọmọ Ṣẹ̀gilọlá rèé. Tó ẹ bọra ọ̀dájú, ẹ̀jẹ̀ ọmọ Ṣẹ̀gilọlá rèé o. Kọ́ gbà bí ètùtù, kọ́ jẹ́ bí iná, kọ́ ràn bí òrùn o. Kó túbà kó tùsẹ́ o, kọ́ jẹ́ wa o. Abiyamọ kan kì í pe ọmọ rẹ̀ ní àpèjẹ́. Ṣẹ̀gilọlá ńgbà ẹ̀jẹ̀ tá a gbè lára ọmọ rẹ̀ rèé.
Kó tùbà kó tùsẹ́ o, kó tùbà kó tùsẹ́ o, kó tùbà kó tùsẹ́ o. Tó okùn tó so májẹ̀mú ìwọ àti Ṣẹ̀gilọ́lá pọ̀ mọ́ ẹbọra ọ̀dájú, òun náà ni ẹ̀jẹ̀ ọmọ rẹ látòní lọ. Kó jẹ́ bí iná, kó ràn bí òrùn. Ẹbọra ọ̀dájú o, kíní rèé o. Ẹbọra ọ̀dájú o, ẹlẹ́ẹ̀kẹta rèé o. Làkọ̀sìn ọgbọ́dọ̀ gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ mọ́ta tí wéré o. Ẹbọra ọ̀dájú o, ẹbọra ọ̀dájú. Báfẹ́fẹ́ bá fẹ́ inú ẹ̀ kan láàyè ni ọ̀yá. Kábíyèsí, kábíyèsí, ibi tá a wí ládé ọ̀rọ̀ ti bùṣe.
Jẹ́ àyìnfà ìyún ni pé ọ̀nà àbáyọ ti dénú.
Ọ̀nà àbáyọ ti dénú.
Elédùà ọmọ ṣé o.
A kì í wá ṣe é mọ̀ tá a bá ní ìpèníjà kan nínú ìlú yìí, tá a sì ń fẹ́ olùgbèjà tí ó gbè wá ń jà, tí ẹ bá ti fẹ́ nílò ẹbọra ọ̀dájú, tẹ́ ẹ bá ti pe Ṣẹ̀gilọ́lá, ẹbọra ọ̀dájú lẹ pé ń Ṣẹ̀gilọ́lá ò farahàn. Bẹ́ẹ̀ ni.
Elédùà ọmọ ṣé o.
Tó ìbà o, ìbà o, ìbà o. Bọ́mọdé bá júbà alẹ̀, ilẹ̀ lanu ni. Bẹ́kòló bá júbà alẹ̀, ilẹ̀ lanu. Ṣẹ̀gilọ́lá ńgbà.
Ẹ̀yin pákúrú làkúrú ọlọ́kùrúkúrú jà o. Ọ̀dájú abiyamọ tí ń gbénú atẹ́gùn tí ń jọyàn wáì wáì. Ewúrẹ́ mi sojú bẹ́lẹ́ kó jalè. Ọgbẹ́ mi gbóná nínú òtútù lẹ́yìn ìgbé ajẹrẹ. Èmi tí mo tójú aláṣẹ jùbọ́ mi gbóná. Ìwọ ní mi wọ̀n lẹ́nu àmójíwọ̀. Ìgbín ni mi wọ̀n nínú àtú ọ. Èègùn ni mi ìwọ̀n lẹ́ràn àdéyìn mọ́. Èmi tí mo dákọ̀ ẹjọ́ bí ẹni lápáta, tí mo sọ̀kò ọ̀rọ̀ bí ẹni gbẹ̀gbàdo òjò. Ajá tó bá wá lóun fẹ́ jí wọ. Yóò rú tọ́ lẹ́nu ní dójú ikú. Àwọn ilé yá.
Àríyé.
Yáyìnfà.
Kábíyèsí.
Ọmọbìnrin ni.
Bàbá.
Ǹjẹ́ ẹ dánwò láàrin ó mà léra.
Bàbá náà ebe yín bàbá wa náà lẹ sọ wípé òru là á síkà, bẹ́ẹ̀ nìkan bá ṣe bẹ́ẹ̀ lọ́sàn-án kò ní bára rẹ lọ.
Ọmọbìnrin jẹ́jẹ́ àbíwà pẹ̀lẹ́.
Bàbá, ó ti di nǹkan ti dé. Ẹ wo.
Àti bọ́.
Àti bọ́. Kábíyèsí. Àti bọ́.
Àti bọ́. Elédùà ó ṣé o.
Àti bọ́.
Àjàyí.
Bàbá.
Yóò yẹ ọ́.
Àṣẹ.
Jókòó, jókòó. Sórí ìwọ gangan mo fẹ́ bá sọ̀rọ̀. Nítorí mo rí wípé ìwọ ló súnmọ́ Tìmọ́ jù. Mo sì rí wípé o ti mọ̀ nípa ìwé rẹ̀ tí ń gbé kí.
Ó ń fi hàn mí díẹ̀díẹ̀ bàbá.
Bá mi, bá mi, bá mi, ẹ má bẹ̀rù.
Wọ́n bẹ̀rù, wọ́n bẹ̀rù. Ah, mo ní wọ́n bẹ̀rù, wọ́n ò sí á ní bẹ̀rù. Ah, mọ́ rẹ̀ sọ wípé abọ́ rẹ̀ wọ́ ọ wálé. Tí ẹ̀ dúró náà, ń bo lo ti rágbára tó fi ń ṣiṣẹ́ ìwòsàn? Ń bo ti rí?
Bá mi, ṣé Bẹ́lẹ́dùà ló ní ẹ fi mí sọ́dọ̀ ìyá wa àgbà? Ibẹ̀ mo ti ṣalábàápàdé àwọn ìrìnjú Ọlọ́run tó ń kọ́ mi lẹ́sìn ìgbàgbọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn ìgbàgbọ́.
Bẹ́ẹ̀ni bá mi, wọ́n sọ̀rọ̀ nípa orú ẹ̀ṣẹ̀ àti ọ̀nà àbáyọ. Kódà wọ́n sọ̀rọ̀ nípa bá a ti ń ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀ àti bá a ti ń jó lóòótọ́ sẹ́nìkejì wa àtọlọ́run.
Tọ́ ó ti yé mi báwọn. Kò sóhun tó burú nù Kéèyàn ó lẹ́sìn mìíràn tàbí kéèyàn gba ẹ̀sìn mìíràn. Nítorí nígbà míì ọ̀pọ̀lọpọ̀ òòṣà ni máa ń bẹ nínú ìlú kan. Àìmọye òòṣà ìlú míì wà tó jẹ́ wípé òòṣà 15 a máa tẹ̀lú míì dò, òòṣà 30.
Ṣe rí bá mi.
Tí mo sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ mìíràn. Bó o wá ní ti agbára ìwòsàn tó ń ṣe kì í.
Bá mi, béèyàn bá ti gba Jésù, ó ti gbẹ́ni tí ń wọni sọnù. Ó jẹ́ ọ̀kan nínú àwọn àǹfààní jíjẹ́ onígbàgbọ́ tọkàntọkàn. Bá mi, àtèmi o, àtìyá àgbà o, kí ni jágun, kí ni jágbó, gbà la mú irú nǹkan báwọn. Kò sáìsàn náà, kò sáìsàn tó lè dúró dúró kọ Jésù. Bá mi, ṣé kò yà yín lẹ́nu ni? Kò yà yín lẹ́nu pé mo ti ń kọ, mo sì ti ń kà.
Mò ń wò náà.
Mo ń kọ, mo ń kàwé o bá mi. Àlùfáà wa lọ́hùn, wọ́n máa ń kọ́ wa bá a ti ń kọ, bá a sì ti ń kàwé. Gbogbo wa náà máa ń kọ́. Ẹ béèrè lọ́wọ́ Àjàyí, mo ti ń kọ́ òun gan, òun náà ti ó ti ń ṣe díẹ̀díẹ̀.
Àjàyí.
Bẹ́ẹ̀ ni bàbá o.
Ń gbọ́.
Bẹ́ẹ̀ ni bàbá o. Bẹ́ẹ̀ ni o. Èmi náà ti ń kà díẹ̀ díẹ̀, mo ti ń kàwé díẹ̀ díẹ̀.
Bá mi, ẹ má bẹ̀rù ẹni tó lè pa ara ṣùgbọ́n tí kò lè pa ẹ̀mí. Kò sí nǹkan tábọ̀ rẹ̀ ó ṣe, kò sí nǹkan tí ó fi yín ṣe bá mi. Kò sí. À ń sọ̀rọ̀ agbára Jésù, kò sí nǹkan náà. Bẹ́ẹ̀ ni mo wí bá mi. À ń sọ̀rọ̀ agbára Jésù, kò sóhun náà.
Ẹ má jẹ́ àkùrọ̀ tán rẹ ni.
Kábíyèsí o.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní ìsìn. Inú mi sì dùn. Torí pé mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé inú kan ńlẹ̀ fi yàn mí gẹ́gẹ́ bí ọba nínú ìlú yìí.
Kábíyèsí, bí ìlú bá ń rú gbùrùgbùrù tí gbogbo ẹ̀ nígbàgbọ́ tí ò lójútùú, èèyàn mẹ́ntì ṣe sí i. Ṣùgbọ́n a dúpẹ́ pé tó ọ̀rọ̀ ti lójútùú báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábíyèsí o. Ẹ náà lè jò ní kábíyèsí.
Irú àlejò wo wá ni náà lọ já wà fẹ́ gbà báyìí.
Abẹ́rẹ́.
Àwọn ọmọ ogun jagun bíi náà ní kábíyèsí.
Torí ẹ̀ ni òjẹ́ wa máa ń tó ń ṣe lọ́wọ́ ń gbọ̀n bí kókó ojú omi. Lọ́ọ́ sọ fún wọn pé wọ́n wá bá èmi ọba gbélé yìí mò ń sọ̀rọ̀.
Kábíyèsí o.
Yóò dáa fún yín.
Àṣẹ, àṣẹ.
Kábíyèsí, mo wòye nǹkan kan, ká lọ pàdé àwọn ẹ̀ṣọ́ jagun bíi iná ń ta ni.
Ìyún ò ṣe nǹkan kan, kò sí ti ń bọ̀ lókè tílé ọ̀gbà girigiri ká ò sí.
Ǹlẹ́ o, kábíyèsí yín ńkọ́, ẹni mọ́ràn sídà.
Wọ́n ní ẹ máa wọlé bọ̀.
Ilé ọba gbélé yìí ń gbọ́ kí lórí lọ́bẹ̀ tó garu ọwọ́, kí ló dé tó ọwọ́ ọ̀run kàkàkà tó ní balógun bíi iná ọ̀já mọ̀ nǹkan kan.
Yóò bá pọ̀rípọ̀rí pọ̀pọ̀pọ̀ bàbá rẹ̀. Ṣé kábíyèsí tiwa lọ lanu pàgà bíi pàkútẹ́ pọ̀ 25 tó ń sọ̀rọ̀ sí?
Balógun jẹ́ ń gbá kiri ń gbólóhùn. Bẹ́ẹ̀ ń lẹ́gọ̀ bí ẹ̀kọ́ méjì tá a jẹ̀ kátán tí kan dúró ti rí. Èsì o, ọmọdé ò mọ ògùn pè lẹ́fọ̀ọ́. Ó mọ̀ wípé bí jagun bá pa gbogbo èèyàn tán nílùú, ẹ̀yin lẹ́ dín nǹkan tuntun fún. Ọmọdé ò mọ ògùn ó pè lẹ́fọ̀ọ́. Lọ bá kiri náà yẹn n tó sọ ọ̀rọ̀ sí bẹ́ẹ̀.
Èmi kọ́ ni wọ́n lọ jíṣẹ́ náà dandan yóò fún bàbá mi balógun bíi iná.
Ta ni ẹ wàá lọ jíṣẹ́ o?
Ẹ kábíyèsí yìí ni ó lọ fẹnu ara rẹ̀ jíṣẹ́. Ẹ̀yin ẹ̀sọ́ yìí, ẹ bó kíní yìí.
Ṣẹ́gi lọ́lọ́.
Ntẹ́ ẹ gbójú lóore tẹ́ ẹ fi wọ̀rọ̀ kankan tẹ́ ní bàbá mi ọ̀já mọ̀ nǹkankan. Ọ̀dà náà kómìnrin ọ̀tà tọ̀rìn kọ́kùnrin ọ̀tà tọ̀rìn káwọ ẹni tí ò lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Èmi Ṣẹ̀gilọ́lá o. Lẹ́mi pàkúrú làkúrú ọ̀làkùrúkùrú jàgàn. Ọ̀dájú abiyamọ tí ń gbẹ́nu atẹ́gùn tí ń jóyàn wáì wáì. Ewúrẹ́ mi sojú fẹ́rẹ́ kó jalè. Apẹ̀ mi tutù lẹ́yìn ògbóná nínú bí ajere. Wọ́ọ̀! Ìwọ
Ojúlérè tó fi ní bàbá mi ọ̀já mọ̀ kankan. Ọ̀dà bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ dàǹkìrí bá wà lùgì àfẹ́ kù ni ọ̀fẹ́.
Obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin, obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin, akékakakakakakaka, kẹ́rù ó bọ́ lọ́rọ̀, obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin.
Bàbá o, bàbá, bàbá, omi ti tẹ̀ ìwọ̀n gbé lẹ́nu o. Gbogbo ọmọ tí mo kórogun n ò mú kankan bọ̀. Bí mo ṣe débi ojú ogun lé o, ẹnu ọkàn yọ ni wọn mọ bí ó tiẹ̀ ti wá. Ṣẹ̀gilọ́lá ní àkókò rẹ o. Ṣẹ̀gilọ́lá ni.
Gbogbo ọmọ ti kú tán.
Bẹ́ẹ̀ ni bàbá o.
Ó yá, mọ́sàfara wọlé, ẹ lọ gbé àgbá ẹ̀tù àti àgbá ọ̀tá káwọn ọmọ ogun jọ ogun ya.
Ó ti pè sọ̀sùn bàbá, yóò rí sọ̀sùn.
Tanijọ́ máa kú ara pariwo ẹjọ́ máa kú yányán, tanijọ́ máa pẹ̀rin níwájú máa pààyàn. Ogun yá, ogun yá.
Jésù ni olùwòsàn. Ọ̀dọ̀ rẹ̀ nìkan ni ìwòsàn tí ò nẹ́jẹ̀ ti ń wá. Ẹni tí ò bá ti ní Jésù, Jésù ò lè wò ó sàn. Nítorí ìdí èyí, ìgbàlà máa ń ṣíwájú, ìwòsàn sì máa ń tẹ̀lé. Ìgbàlà máa ń ṣe kí ni o?
Ìgbàlà máa ń ṣíwájú, ìwòsàn sì ń tẹ̀lé.
Bó ti jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Ẹ wo, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa ní ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tí o fún wa.
Bàbá o, ẹ kúlẹ̀ bàbá. Kókó bí. Ah, bàbá, ẹ kúlẹ̀ bàbá.
Bó lọ́hùn.
Ohun tójú mi rí lónìí kékeré kọ́ bàbá. Èrò pìtìmùrẹ́ níwájú ilé àwọn tìmọ́. Kódà báwọn kan ṣe jókòó bẹ́ẹ̀ làwọn kan dúró.
Èmi ni ẹ ń ṣe.
Bàbá ó ń kọ́ kò tiẹ̀ yé lójú tó.
Dìde kó wọlé lọ.
Ó bàbá.
Mo tẹ́ pátápátá. Àfìgbà tí ọmọ tìmọ́ gba aṣọ lára mi pátápátá. Mo mọ̀ ń pe ọ̀rẹ́ lọ́wọ́ ẹ̀, ọmọ ńlá ronú àgbẹ̀dọ̀ ká má rí tìmọ́ ìwọ lọ́wọ́ àbá tèmi jẹ́ láéláé, àgbẹ̀dọ̀ ó lè bá tèmi jẹ́, aláti ṣèmi mọ àti ara rẹ̀.
Obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin, obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin, akékakakakakakaka, kẹ́rù ó bọ́ lọ́rọ̀, obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin. Lógún ọ̀fẹ́ dé, lógún ọ̀fẹ́ dé o, jagun bí iná dé, jagun bí ẹrù dé. Lógún ọ̀fẹ́ dé, lógún ọ̀fẹ́ dé o, jagun bí iná dé, jagun bí ẹrù dé. Tamọ̀tìyẹ títa ni lójú títa ni lẹ́nu ó dé.
Ṣẹ́gilọ́lá mi ti pọkọ rẹ wòkè wọlé òde lọ́jọ́ kú ẹ̀ nítorí pé kíni àbátálágẹmọ bá dábàá ẹ̀ olùrìṣà òkè gbà ẹ̀mú kí ìmúrin tí lágbẹ̀dẹ àbá àwọn ní kò gbọ́dọ̀ bá nǹkan tì. Gbogbo ohun tí n bá ti wí fún ọ, èyí tá a bá fẹ́ gbọ́ báyìí lọ gbọ́, èyí tá a bá fẹ́ gbà lọ gbà, àgbà tó báyìí ní gbàgbọ́ pẹ́ ó yá Ṣẹ̀gilọ́lá, ó yá gbà síbẹ̀.
Ewọ, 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 ewọ.
Ṣọ́tán, gbogbo nǹkan ni wọ́n mọ̀ alágbẹ̀dẹ tí ò mèrò jalẹ̀kẹ̀ ẹ́ sọ ti apàtú ọwọ́ ìtàn náà.
Bí bàbá ràn ọ́, ẹ̀yin ọmọ ogun ẹ fọ́ wẹ̀rẹ̀.
Ẹ̀yìn sórí tí n bá pa ọ́ tán, wọ́n á gbóúnjẹ fún ọ nílé, ò ní lè jẹun.
Ẹnu ló ní.
Sọtìrì ara ẹ ní gbọ̀n.
Ẹ ti wà ní àyè. Mo kọ́ ta mo kó pé o.
Ọ̀tá ń jẹ́ òpó gbọ́dọ̀ fọ̀hún.
Táyò fún mi.
Adéwálé, kí ló dé tó ń tayò bíi Akínkúnmi ọmọ Ṣẹ̀gilọlá báyìí?
Dákun dákun, má fi mí wé ẹni tó dédé pòórá nínú ìlú wa yìí tí a ò mọ ibi tí ó lọ o.
Èwo la tán rí gbọ́?
Ayé.
Kí ló ṣayé?
Ẹ̀yìn Ṣẹ̀gilọlá. Obìnrin takuntakun, agbára tí ń bẹ lára rẹ̀. Ọmọ rẹ̀ lọ́lọ́.
Báwo ló ti mọ̀? Ṣàlàyé fún wa.
Etí ọba ńlẹ̀, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
A ní ọ̀nà ń bẹ afẹ́ gbọ́.
Wọ́n ní bí abẹ́ni lórí ṣe yọ báyìí, ojú ẹ̀ ló kò, ara ẹ̀ kò má sọ. Tó fọwọ́ bọnú àpò báyìí, tó padà yọ, ló gbé lórí dànù. Kíni? Kíni? Kí ló dé?
Wọ́n ó ti pààyàn. Adéwálé! Adéwálé! Wọ́n ti pààyàn, wọ́n agbára tó pa o. Adéwálé dìde! Dìde!
Ṣẹ̀gilọlá.
Àlàmú ọkọ mi.
Ṣé o mọ ejò nìní?
Ó dà pé mo máa ń gbọ́.
Ejò nìní jẹ́ ejò tó lẹ́wà jù nínú gbogbo ejò. Ìwọ Ṣẹ̀gilọlá, aya mi, ìwọ ló lẹ́wà jù nínú gbogbo obìnrin tí ń bẹ lábúlé yìí.
Lóòótọ́?
Lóòótọ́ ni o.
Sórí ṣeun ọkọ mi. Sórí nǹkan kan tèmi máa ń tí mo fẹ́ kó o mọ̀ ní wípé kó o fi dá mi lójú wípé ìfẹ́ èmi àti ẹ yóò gbé pẹ́ pẹ́ pẹ́.
Ṣẹ̀gilọlá, ìfẹ́ èmi àti ẹ yóò pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́.
Àṣẹ.
Ikú ò ní yà wá.
Àṣẹ.
Àrùn ò sì ní yà wá.
Àṣẹ.
Kò sí ní tó lè yà wá.
Kò sí o, ikú ò gbọ́dọ̀ yà wá o.
Ikú ò lè yà wá o. Ṣẹ̀gí.
Ikú ò lè yà wá o. O wá rí nǹkan kan.
Bí kí ni?
Ó sọ pé ò rí nǹkan. Ọ̀dà náà bó o bá rí nǹkan, èmi ò fi hàn.
Dàbà dàbà.
Òun á ní láàfin ọkọ ẹni. Òun á ní láàfin ọkọ ẹni. Ọkọ mi orí mi rèé. Òun á ní láàfin ọkọ ẹni.
Ṣẹ̀gilọlá.
Ṣé o ti á rí báyìí?
O ti dẹ́rù bà mí.
Ṣé o ti á rí báyìí?
Mo tètè mọ̀, mo ti rí. Ó ń dìrì rẹ̀ gan-an, ó mọ̀ ń gbìyànjú.
Kò tí ì tán o. Ọkọ mi ti tó mi, ọkọ mi ti tó mi, ọkọ mi ti tó mi. Ẹ̀yin àlè ẹ má ṣe pè mí, mo ti lọ́kọ tó jọkọ lọ.
Àlè kankan tí ẹ lè pè ọ́. Wo èmi Àlàmú.
Ànífẹ̀ẹ́ mi àti ẹ yóò gbé pẹ́ pẹ́ pẹ́.
Wo.
O ṣeun, o ṣeun ọkọ mi.
Ṣẹ̀gilọlá.
Àlàmú.
Àṣẹ bàbá tí yín náà sì ní bàjẹ́. Ẹ ṣeun.
Ìyálòde, mo mọ̀ fẹ́ jáwé ẹ̀rọ.
Ewé ẹ̀rọ.
Ibo ń bùsùn yẹn wà.
Ẹ dákun.
Arábìnrin.
Ẹ dákun.
Ṣẹ́gi.
Ṣe eré lè Àkékù ejò ní ọ̀jẹ̀ tí ọmọ sọ̀rọ̀ bí agbọ́n. Kọ́ ọmọ mọ̀ ṣẹ̀ṣẹ̀ wàá sọ pé ó ṣènáwó ẹṣin. Mo ní tí ó gbé orin ìrìn àjò hàn yín.
Ìkànnì ìmọ̀lẹ̀ fẹ́ fojú.
Yéyé o.
Ẹnìkan ní ìpìlẹ̀ ọ̀rọ̀, èèyàn gbogbo ní bá ń jẹ níbẹ̀. Ẹ̀yin aráàlú ara la mọ̀, àtọ́bà àtìjòyè, oyè náà kàn yín o. N ò ní pa yín, àmọ́ ẹ gbádùn mi tó.
Obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin. Tamọ́ tiẹ̀ títa ni lójú títa ni lẹ́nu ó dé.
Ẹ ǹlẹ́ o, ìyá mi, ẹ máa wọlé. Ẹ kú rìn. Níbo láàdà?
Ọ̀dọ̀ yín náà lẹ́yìn ni mo wà.
Ọ̀dọ̀ mi. Ẹ wá ṣe ránṣẹ́ sí mi wọ̀n tálejò yín gbà.
Ẹ mọ́ sọ̀gbọ̀ dára yín láàmú, èmi náà wọ́n wà wọ́ bọ́yìn.
Yèyé o.
Ìyá, ṣé ẹ rọmọ yìí? Ó lára òun kún. Mo wá wò ó, mo níbo ló ti lè túra. Mo ní gbọ́dọ̀ yín ni. Ó yá, ìwọ.
Yèyé o. Ẹ mú ọwọ́ yín wá.
Irọ́, ìyá mi.
Ẹ mú ọwọ́ yín wá fún mi.
Ṣé ẹ yọnu?
Ẹ mú ọwọ́ yín wá.
Ìyá mi dàpọ̀.
Ẹ ti gbàgbé ọjọ́.
Ó yá, mọ̀ bọ̀. Ẹ mọ bí pẹ̀lẹ́pẹ̀lẹ́ mu.
Ẹ wọlé mi, ìwọ máa ṣe ìyá rẹ́jẹ́rẹ́jẹ́ o.
Ẹ wọlé
Ó ti mọ̀ pé ìyá àgbà ni.
Obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin. Akékakakakakaka, kẹ́rù ó bọ́ lọ́rọ̀. Obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀.
Yèyé o. Ṣègilọ́lá o.
Àkọ́wé obìnrin o. Títa ni lẹ́nu ó dé.
Kábíyèsí, mo ní àbá kan o.
Ṣáwò.
Ká pe àwọn onílù olùkejì àtàwọn oníjó fún ayẹyẹ ọdún yìí, ká wá dàpọ̀ mọ́ àwọn kó wá dùn.
Ká pe àwọn aráàlú òdì kejì
fún ayẹyẹ tí ọdún níyọ̀míyọ̀ Tá a fẹ́ ṣe.
tí àjọ̀dún tá a fẹ́ ṣe. Ìmọ̀ràn gidi ni o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ìmọ̀ràn ọ̀dà bẹ́ẹ̀ bá ti ń ṣe gbogbo ètò gbogbo ẹ fi sínú rẹ̀ yóò ṣe é ṣe. Ẹ dákun ọ̀tún.
Kábíyèsí.
Ọ̀nà alẹ́ ìyálóde kọ́ lọ gbà nígbà tó ń bọ̀.
Kábíyèsí ń wọ̀n gbàbẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé kò ní pẹ́ dé sáàfin.
Àyàfi bẹ́ẹ̀ náà o, ẹ̀yin ọjẹ́ bí ó ti èmi ló ìyálóde, ìyálóde. Èmi ló dé. Ẹ̀yin akọ́dà, yẹra fún wa, yẹra fún wa. Oya, yẹra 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 yẹra.
Àbí ń gbà odidi ìyálóde wà ń sọ̀kan báyìí.
Ìyá máa jẹ́ mi kábíyèsí.
Tá ń fìyà jọ nínú ìlú yìí.
Ṣègilọ́lá ni o.
Kí ló pa yín pọ̀?
Èmi mo múra náà ní kí n máa bọ̀ láàfin. Ṣàdédé mo ní Ṣẹ̀gilọ́lá wájú ilé mi.
Bóyá ó wá kí ọ.
Kábíyèsí, ká tó wí ká tó fọ̀. Ṣẹ̀gilọ́lá bá ní kó lórí ẹ̀sọ́ tọ́ba ni ó mú un wọlé tipátipá. Kábíyèsí.
Ṣé èèyàn náà wà ló àfẹkù?
Balógun, Balógun, àgbà máa sọ̀rọ̀ bí èwe. Sọ́ọ̀mọ̀ pé olórí ẹ̀ṣọ́ ó sì ìyálóde lásán wò.
O kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ń gbọ́ ìyálóde.
Ọmọ ń ṣe mí bàṣàbàṣà. Kábíyèsí, ìyá jẹ mí.
Odò òdì nílùú tó lọ́ba tó níjòyè, irú àrífín ńlá wo nu olóyè láàfin? Ẹ̀yin olóyè ọ̀tún.
Kábíyèsí.
Balógun, ẹgbẹ́ra ńlẹ̀, ẹ lọ sí ilé Ṣẹ̀gilọ́lá. Ẹni mo ní kó fojú kàn mí láàfin lójú ẹsẹ̀ ní wàrà ń ṣẹ̀ṣà.
Ilé Ṣẹ̀gí.
Irú àrífín ńlá wo leléyìí?
Ọ̀tún.
Sẹ́ Ṣẹ́gi.
Mo ní kẹ́ ẹ lọ sílé Ṣẹ̀gilọ́lá. Kẹ́ ẹ ní kó fojú kàn mí láàfin.
Ṣẹ̀gilọ́lá.
Ẹ̀yin.
Ọ̀tún ó sì ń gbẹ́ lóun báyìí.
Kábíyèsí ilé Ṣẹ̀gilọ́lá.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Ẹ má jẹ́ láì fi yín o. Mo ní ẹ lọ ṣiṣẹ́ fún yàn fún mi.
Káwọn méjèèjì sì máa lọ lé Ṣẹ̀gí.
Ẹ̀yin méjèèjì mọ́rán. Ní wàrà ń ṣẹ̀ṣà.
Èmi ní kábíyèsí yín ránṣẹ́ sí lóní kẹ́yìn yìí wá mú mi wá. Àyàmọ̀ tí ẹ̀ kò yín o, ẹrù ọbẹ̀ yín náà. Àwòdì gbọ́mọ àgbébọ̀, àgbébọ̀ múra àjà, iná bọ́ bẹ́ẹ̀ díẹ̀ tán gbàsárì ni. Ẹ wò mí, sìgìdì tí ó lọ sọ fẹ́lẹ́dùmarè ní wípé àlàrẹ̀ ò wá mọ́, epo orí rẹ̀ ó rìn. Èmi Ṣẹ̀gilọ́lá pákúrú làkúrú ní gbélé yìí ni ẹ wá mú wá. Ẹ wò ó, ẹ padà lọ, ẹ lọ sọ fún wípé mo ní ajá ní gbó. Ẹ padà lẹ̀, ẹ padà yìí. Kí ni mò ń wí? Àìmọ́sẹ́kọ̀ orógùn ńlọ mú kó èkó níbo bí gbọ́nà, àìmọ́sẹ́kọ̀ tí ní ó kó yà jẹ yín. Wo, mo rò pé wọ́n ní ọlábẹ́ ń hún ọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ọ̀dà báwọn. Ìwọ ń tiẹ̀ balógun, ó gbéra sọ. Ọ̀rọ̀ tí ọjọ́ sí kò yí ọtí ìgbàgbé ọ̀ràn tí wọ́n lọ lọ́yẹ̀ tí wọ́n mú èmi wọnú yàrá tí wọ́n sì mọ́kàn mi lọ́wọ́ níta. Sọ ọ̀ràn tí ìwọ ń tiẹ̀ ọba ń tẹ̀lé lọ lé rẹ̀ àti wọ́n ẹ̀ẹ́dùn ó sẹ́nu ọ̀nà, ìwọ sì bá ń wọlé tí ìyàwó balógun ọba nà lọ́rẹ́ abíyasọ. Ó yẹ ǹdẹ́lẹ̀ má lọ, kí ló hàn lẹ́nu?
Nǹkan wà lọ́fun ni.
Nǹkan hàn lọ́fun ni, kó yà hàn lọ́fun ni o, kó hàn lọ́fun ni. Iyún ó wàá jẹ́ bí àròkọ fún kábíyèsí yín. Èmi lẹ́mi, èmi ò fìgbà kankan túra lẹ̀, gúdúgúdú ni mí, ẹ dà mọ̀.
Fáròǹbí.
Ọ̀rẹ́ mi.
Ṣáà tó débi à ń lọ náà.
À ní pẹ́ débẹ̀. Ìwọ tí mo wá mú lọ bìkan, ó wá bọ́ síwájú. Bọ́ síwájú.
Àrẹ̀mú rẹ̀, Àrẹ̀mú yé, Àrẹ̀mú, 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 yé, à ń ṣe rẹ̀ lé Àrẹ̀mú, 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 Jésù Kristi.
Sẹ̀sán, Sẹ̀sán, mo kàn ìwọ ló pa, Sẹ̀sán, ìwọ ló pa.
Wọ́n ní ìrànlọ́wọ́ ni.
Jésù, Jésù, ìwọ ló pa.
Ìmọ̀ kankan.
Mo ti máa ń pa Dídé, dídé,
Mo fẹ́ ìrànlọ́wọ́. Àrẹ̀mú, Àrẹ̀mú ìpa ọ́.
Já lọ. Jésù Kristi gbà mí, já lọ.
Jésù gbà mí, Jésù gbà mí. Ìmọ̀ kankan pa ẹ́.
Jésù
Kábíyèsí, bọ́rọ̀ ti rí nù o.
Iṣẹ́ tó jẹ́ fún mi yìí, ìwọ náà wò ọ̀tún àrẹ̀mọ mi.
Ohun tí jẹ́ àyìnfá wí nù, ó lára ọmọ yín kan ṣoṣo ńlá fi ṣètùtù lù ú kí ló lè tùbà kó lè tù.
Kò lè rí bẹ́ẹ̀, àìfọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Ẹ fẹ́ kí n kákùrún ni. Rárá o, kò lè rí bẹ́ẹ̀. Bí n bá kú lórí oyè, ẹni ó yẹ ó gorí ìtẹ́nu.
Ó rà wá náà lójú.
Ènìyàn burú,
Sẹ̀san, agbọ́n rẹ̀ ń sẹ́, oyin rẹ̀ ń sẹ́, ojú olóko sì rèé ńlẹ̀ kàndùkàndù yìí. Kí lẹ̀jẹ̀ wá dọ́wọ́ rẹ bí ìbá ṣe wọ́ ló pa? Báwo lẹ̀jẹ̀ ṣe dọ́wọ́ rẹ? Fárómi.
Kábíyèsí o.
Àwọn mélòó lọ bá ń bẹ̀?
Kábíyèsí, ẹ̀mí yín ó gùn, nǹkan láabi ò ní ṣẹlẹ̀ nígbà tẹ́ wà lórí ìtẹ́. Ẹ wo, òun nìkan ni mo bá ń bẹ̀, ojú mi ló ti ṣẹlẹ̀. Arákùnrin olójú bí ojú ẹja yìí, ojú mi ló ti gà lé lórí. Nígbà tó wá rí wípé ẹ̀mí ò bọ́ lára rẹ̀, mi ò mọ bí tọ́bẹ̀ yẹn ti wá. Kábíyèsí ló wá bẹ̀rẹ̀ sí ń gùn ló ń gùn. Ó gùn, ó gùn, ó gùn, kábíyèsí.
Ó tó tó tó. Mo Fárómi, ìwọ máa lọ. Tó o bá ti déta, kó sọ fọ́kàn lára àwọn ẹ̀ṣọ́ òun kó yọjú sí mi.
Ẹ ṣé o bàbá o, òun ló pa ọ.
Ẹ̀yin kábíyèsí, èmi ìbá ní ká ṣèwádìí.
Ìwádìí kẹ̀ ń ṣe ọ̀tún. Kí ni ìwádìí tó o ṣe nísìn? Ojú rẹ ni Fáróǹbí ti wí nísìn pé òun bá ń bẹ̀, ó gà lọ́rùn mọ́lẹ̀, ó sì góńgò góńgò. Ìwà máa sọ pé bólóyè ni ọ, sọmọ èké ni ọ ni.
Ìyálóde, sọ́ra rẹ, òun kò mí gàràgàrà láàfin. Sọ́ra rẹ ìyálóde, ọkà bùkún
Ọ̀tún oyè, ọ̀tún oyè, kí la tún fẹ́ máa wá káàkiri mọ́? Ọ̀rọ̀ ti fojú hàn gbangba-gbangba pé kíní wo kò wo kojú yìí ńlọ́pọ̀ ọmọkùnrin.
Wo, tí a bá fi ṣe ìwádìí tí àṣírí wa lọ tú pé lóòótọ́ lóòótọ́ ìwọ lọ pa arákùnrin o. Kábíyèsí o, ikú gbóná ló kù.
Bẹ́ẹ̀ni o.
Kábíyèsí.
Ó yẹ bẹ́ẹ̀.
Ó yá, mú ọkùnrin yìí lọ sínú àhámọ́ kẹ́ ẹ lọ fi pamọ́ bẹ́ẹ̀.
Kábíyèsí.
Títa ó fi parí ìwádìí wa.
Kábíyèsí.
Orí náà bẹ̀dọ̀ náà bẹ̀dọ̀.
Àgbàlagbà tí ń sọ̀rọ̀ bí èwe.
Ìyálóde, sọ́ra rẹ.
Bẹ́ẹ̀ sọmọ èké.
Sọ́ra rẹ o, sọ́ra rẹ ìyálóde o.
Olóyè ọ̀tún.
Ìyálóde.
Balógun. Òsì. Ṣé bẹ́ẹ̀ ṣe máa wòran náà rèé tí gbogbo nǹkan ó fi bàjẹ́ tán lù yìí? Àmọ́ ṣá o, tiyín yé yín. Ṣebí gbà tán ìyàwó yín bá fìlú lẹ̀, ẹ̀yin náà ó sì wábi sá lọ. Àmọ́ kinní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, pé mọ̀kànmọ̀kàn báyìí lóye kan o. Oyè tó kára ilé ni o, ń padà bọ̀ àkàrà òkun. Pàṣán tá a sì mọ́nà yà lé ni kò sọnù o, àjàyàwó lọ́kùá. Ọ̀rọ̀ kanlẹ̀ kan bá lè sì ni. Ṣé ẹ mọ̀ pé a máa kan jẹ́jẹ́ mo jókòó mi.
Ọ̀tún, ń gbọ́, ṣé lóòótọ́ ìyàwó rẹ̀ sá kú òun lù?
Èmi ọ̀tún òye, ìyàwó mi ọ̀sà kú òun lù? Ìbọn lọ kí ìyá rẹ̀ ni. Níbo lẹ tí máa rọ̀rọ̀ burúkú tẹ̀ máa gbọ́ ká?
Kí la gbé kílẹ̀ ń jù? Ká máa fẹ̀tẹ̀ sílẹ̀, ká máa pa làpálàpá.
Àjọ òtún o. Bẹ́ẹ̀ tiẹ̀ lẹ́ẹ̀ dáhùn. Ẹ̀mí Ṣẹ̀gilọ́lá lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀dá lóhùn. Èmi pákúrú làkúrú ọ̀làkúrúkúrú jàgùn. Ọ̀dájú abiyamọ tí ń gbẹ́nu atẹ́gùn tí ń jóyàn wáì wáì. Ah! Ìwọ lèmi, ìwọ̀n lẹ́nu àmújíwọ́. Ìgbín ni mí o, ìwọ̀n nínú àtú. Eégún ni mí, ìwọ̀n lẹ́nu àdìyín mọ́.
Ṣẹ̀gilọ́lá! Akọni obìnrin, òtójú ọlọ́sẹ̀jù mọ́ yín gbọ́dọ̀ yẹ́ẹ́.
Mo ní wá wí fún yín ni o, kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Orí mi fẹ́ dádé, ọrùn mi fẹ́ wéjì gbàlẹ̀kẹ̀, ara mi fẹ́ lo mọ́sàgì, aṣọ ọba tí ń taná yanranyanran. Ah! Ẹ wo, bẹ́ẹ̀ ti mọ̀ wípé orí àpèrè yìí ò gbọ́dọ̀ gbófo. Ọba yín tó sì wà lórí ìdùbúlẹ̀ ẹ̀sán kò lè gbádùn o. Ẹ wo, mo wá ní fi tó yín létí, bó bá di jọ́ méje òní, ń bọ̀ wá sáàfin tìrù tó rí, ń bọ̀ wá jọba. Ẹ gbọ́ àbẹ́ ẹ gbà?
Bẹ́ẹ̀ tí ẹ lè gbà. Ẹ wo, èmi mo degun, mo há gbogbo yín lọ́fun. Mo wá dẹja gbígbẹ o, n ò ṣe é ká. Ẹ wo, ń bọ̀, ẹ mọ̀.
Obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin, obìnrin ẹ̀rù jẹ̀jẹ̀.
Ó ti lọ. Wọ́n gbógun.
Ìyálóde, ìyálóde, ṣé bí ẹni bónígbọ̀n ọba kú, ẹnìkan ìgbójúbọ rẹ̀ bọ̀.
Ẹ mọ nǹkan kan, ẹ mọ̀ pa àti fata fẹ́ǹsà, ó di dandan ká sunkún.
Àfàtà fẹ́ǹsà, ó di dandan ká sunkún.
Ọkọ mi, ò ní lè sìn ọkọ̀ já yín. Dákun tètè wá mọ́ lọ. Elédùà ò ní kọ àtúrí wa. Tètè wá mọ́ lọ.
Ìyá mi, ẹja jọ máa lọ.
Àlejò lọ bá òun yóò wà. Ẹlẹ́dàá mi ó sìn ọ́ lọ. Tètè wá mọ́ lọ. Ààrẹ mọ̀ mi ó dàbọ̀. Ayé o.
Ẹ̀rù jẹ̀jẹ̀ obìnrin o, obìnrin oníná lójú oníná lẹ́nu.
Aláàgọ́ mi dá.
Òtójú aláṣejù bomi gbígbóná.
Aláàgọ́ yìí dá.
Ṣẹ́gi lọ́wọ́.
Yóò. Wọ́n ọ kọjá lọ nílùú. Ó lu aago káàkiri nílùú yìí. Ó sọ fún gbogbo wọn wípé níjọ́ méje òní olóko gbọ́dọ̀ rókó, bẹ́ẹ̀ olódò gbọ́dọ̀ rodò. Kí gbogbo wọn kí wọ́n má sọ sọ́rùn, kí wọ́n pàdé mi hàn yìí. Wọ́n torí níjọ́ náà gan-an ni wọ́n dọ̀bà aládé. Ọgbà ó yá wọ́n lọ.
Olúwa mi o, Olúwa mi o.
Bàbá Ṣẹ̀san, lẹ́yìn gbogbo ìwádìí wa, a rí i dájú wípé ọmọ rẹ ó jẹ̀bi ikú.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi. Kábíyèsí.
Dákẹ́ ẹnu ẹ. Ṣé n tó ń sọ fún wa ní ìsìn ni pé ká dá àpàyàn ọmọ rẹ sí? Àbẹ́ẹ̀kọ́.
Wò ó kábíyèsí, sórí ajá rẹ ti dáàbò ẹkùn, ó sì di dandan kó fẹ́ jẹ wẹ́. Ẹni bá ti pànìyàn, pípa ni wọ́n pa òun. Ọmọ rẹ ó yẹ sí ikú.
Ọmọ ìdá.
Kábíyèsí, mo dáràn.
Ẹ̀bẹ̀ kí ni bẹ̀?
Ẹ̀bẹ̀ kí ló wá ń bẹ̀ ní ìsìn?
Kábíyèsí. Ẹ mú Ṣẹ̀san, ẹ mú jìnnà sílùú, ẹ yanjú rẹ̀, kẹ bò mọ́lẹ̀.
Wo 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 wo, tó o bá sọ ara rẹ, wọ́n bẹ orí tiẹ̀ náà.
Wọ́n bẹ orí ẹ̀.
Kí ni mo?
Yóò rí bó ti rí.
Ìmọ̀wọ́ ìmẹsẹ̀, ìmọ̀wọ́ ìmẹsẹ̀, ìmọ̀wọ́ ìmẹsẹ̀.
Ibi ìdá.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ọyẹ tó.
Jésù, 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 Jésù. Àrẹ̀mú, èmi kọ́ mo pa ọ́. Àrẹ̀mú, èmi kọ́ mo pa. Ẹ dákun. Yé, yé, yé. Ẹ dákun.
Bámu, bámu mi.
Jésù gbà mí o. Àrẹ̀mú, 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 èmi kọ́ mo pa ọ́.
Ọmọ bíi ti rí lára lónìí. Ọ gbọ́dọ̀ mọ̀.
Ẹ ó dáa báyìí. Ọyá, ọyá, máa bọ̀, máa bọ̀. Ó dáa báyìí.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ó yá, rọ́bà dínà, rọ́bà bò ó, ká bó wèrè mọ́lẹ̀.
Bẹ̀rẹ̀ sọ̀n.
Kí ló dé ẹ̀sọ́? Ó yá, tó ṣe bó ló kìkìnì láàárọ̀.
Ọwọ́ márùn-ún mo kì í.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Túnṣe, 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 túnṣe.
Jésù, Àrẹ̀mú, Àrẹ̀mú, èmi kọ́ mo pa. Jésù, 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 Jésù. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Jésù, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Jésù, Jésù, Jésù.
Ẹ wá wojú ayé. Ẹ wá wojú ayé o.
Olórí bóde.
Ìyálóde.
Olórí.
Ẹ mọ̀ wọlé.
Ọ̀nlẹ́. Ẹ̀yin.
Ẹ jókòó tí
ìjókòó n ò jókòó, kì í sọ̀rọ̀ jókòó.
Ṣé ò lè?
Olórí, dùgbẹ̀dùgbẹ̀ lọ̀rọ̀ yìí ti ń fì lókè o. Tó bá lọ já pẹ́rẹ́, olórí yóò tabara alé, bẹ́ẹ̀ ni ó sì tabara oko.
Ìyálóde kẹ̀sì máa wò ó, ojú orí yín sì tó bó mọ̀ ń ṣe gan-an kò yé mi gan. Ìmẹ̀ tó ta ló lobó pé kó lọ rèé farapamọ́, ìmọ̀ bí ó wà.
Olórí, àwọn aráàlú wọn rán sí ọ torí pé kíni tí ètùtù yìí bá yẹ lọ́la, díẹ̀díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ńlá ń padà sóko.
Ẹ dákun, ẹgbẹ́ kọ́ jẹ, kí ló dé gan-an? Ẹ dúró náà ìyálóde, ṣé àjẹ́ ni yín ni àjẹ́ tí ń pọ̀ ọmọjẹ tó yẹ kán lù kú wọn lórí kán lù padà nù? Kí ló dé? Kò sí lè dùn mí fún yín. Ń gbòsè pé tí ò bá ti nírú ẹni kò lè mọ iyì ẹni. Ẹ̀yin rẹ̀ ń gbòsè pé ẹ̀yin ẹ̀yẹ débi pé ẹ pa ẹ lè mọ bí ti ń rí lára ara ọmọ ò lè ta yín, ẹ̀yin àgbà yàrá dáradára òsì àti dàtí.
Olórí, olórí, ẹ̀gbin ó yọ̀rọ̀ èmi náà.
Dákun, dáríjì wá, iṣẹ́ tí wọ́n rán wa là ń ṣe, foríjì wá.
Dákun má bínú o, iṣẹ́ tí ìlú rán wa làwa ń jẹ́ o, àmọ́ kó pààyàn o.
Ó dáa, ó dáa, mo forí jìn, mo dárí jìn. Ẹ ṣe bí Jésù Kristi dárí ẹ̀ṣẹ̀ tèmi náà jì mí, kí ló dé tí mi ní dárí jìn? Mo dárí jìn. Ṣe bí kì í ṣáà ń ṣe iṣẹ́ ara yín lẹ̀ ń jẹ́, iṣẹ́ ìlú lẹ̀ ń jẹ́. Ó ti yé mi, ó ti yé mi.
Bó wàá la ti fẹ́ padà sínú ìlú báyìí?
Nípa pípadà lọ sí ìlú, ẹ̀mí mi máa ràn án lọ́wọ́, ẹ̀ máa kọ́ a. Ẹ pa mi.
Àmín.
Àmọ́ ká tó mọ́ ọ lọ sílùú wa, a kọ́kọ́ dé ìlú àwọn Adékúnlé.
Rárá o, tí n bá padà lọ sí inú ìlú wa, pípa náà pa mí. Ẹ ìyá mi sì ti kìlọ̀ fún mi pé n gbọ́dọ̀ dámọ̀ràn rẹ̀, àti pàápàá ṣòro Ọlọ́run rẹ tó ṣàlàyé fún wa o, jẹ́ ó mọ̀ jẹ́ Ọlọ́run mi, ń mọ̀ bọ́ ọ lọ. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ohun gbogbo tí mò ń ṣe, mò ń ṣe gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run ni, mò ń ṣe gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run ni. Dékúnlé, mọ́ bẹ̀rù, ẹ̀mí mọ́ ràn á lọ́wọ́. Sọ ti gbọ́, ká tó mọ́ ọ lọ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Dékúnlé tó daṣọ ró mi, tó fún un láṣọ. Ọlọ́run á daṣọ àṣírí bò ọ́. Adékúnlé o, ọ̀ sáà nígbà padà. Tó ẹja bọ́ sí rìn, ẹja máa rìnrìn àjò.
Ọ̀nà báyìí ni.
Ọ̀dà, ọ̀dà, a lọ ní orúkọ ti bàbá.
Àmín.
Àti ti ọmọ.
Àmín.
Àti tẹ̀mí mímọ́.
Àmín.
Jésù ó bá a lọ.
Ìyálóde, ìyálóde, ojú gbogbo ìlú ní bẹ lára rẹ, kí ni ìyá gbọ́dọ̀ lọ.
Ta ni ṣé léyìí eléyìí níbo ni ọ lọ? Ṣé bó ṣe ń wò mí ń wọ̀n mọ́ tí ẹ léegun.
Ẹ̀yin olóyè, bàbá jẹ́ yín fà, ẹ dákun ẹ ṣàánú mi. Wọn mọ bí Adékúnlé wà. Ẹ wo àwọn alálẹ̀ lẹ́lẹ́gbẹ̀rí mi jẹ́ pé ìmọ̀ bí Adékúnlé wà.
Olórí, olórí, àwa náà ń sọ̀dájú. Ṣé bí kí orí àpèrè ọba kó lè bá a lálàáfíà níyànjú táwa náà ń gbà.
Ifá sì sọ wípé tá a bá ti rọ́mọ rẹ̀, àfi ká wá abilékọ mẹ́ta tí wọ́n fi ṣètùtù kára kábíyèsí ó lè yá. Ẹ̀bí wa wá dà báyìí. Tiẹ̀ náà là ń ṣe.
Kíni àbẹ́ ìwárí bó ṣe yanu bíi pàkúté ọlọ́sọ.
Bí ọ̀gá.
Ẹ bá ń bí léèrè nígbà tí wàá ń ya títí tí ń kọ hà tí ń kọ hà bí ẹni ọ̀yà alágbàdo lọ. Mẹ́bí mo sọ́njọ́ òní ẹ mọ tí ń wí fún mi ni. Ọ sọ bàbá ńlá ọ̀rọ̀ sí mi ní ń ṣe báyìí, ní ń ṣe báyìí, ní ń ṣe báyìí bí ẹni pé ó jù báyìí lọ. Akíyẹ̀yẹ́ akídanidání. Ẹ gbọ́, kábíyèsí ti fún aláṣẹ o.
Bẹ́ẹ̀ni.
Torí ìdí èyí kò sọ́yà ní àní kankan mọ́. Awo ẹ mú kinní burúkú yìí lọ.
Ẹ dákun, ẹ dákun, ẹ fi
Gbẹgbẹgbẹgbẹgbẹ.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Rárá o, ẹ lè mú ìyá mi lọ.
Adékúnlé, kí ló wá káàkiri, kí ló wá débi ní sí kí ló wá.
Ó ti wá dáa báwọn, ó ti wá dáa báwọn.
Ẹbí ẹ dákun, bá mi dákun.
Ẹ̀yin ọmọ ogun, ọ̀yá, ẹ máa mú ètùtù sọlọ́dún bọ̀.
Bàbá wo, bàbá wo. Ǹjẹ́ mo lè wí gbólóhùn kan ká tó mọ̀ lọ?
Ìwọ ará abo ni ọ́? Níbo ló ti wá? Ta ni ọ́?
Ṣé mo lè bá yín sọ̀rọ̀ ní kọ̀rọ̀?
Bá mi sọ̀rọ̀ nkọ̀rọ̀. Èmi. Ọ̀dà ẹ wá rí mi.
Ẹ àrẹ̀mọ, àwọn wo ni ẹ là láwọn àlejò?
Ọ̀rọ̀ akógunjà wá bí.
Rárá o, àwọn ènìyàn yìí àwọn ènìyàn mi ni. Tó bá yá àwọn ọmọ ṣàlàyé fún yín bàbá.
Ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi, Adékúnlé ọ̀bá mọ̀ wá, ọ̀bá mọ̀ wá, mo dáràn. Mo dára bí ọmọ ní.
Ẹ̀yin ìlú, mọ́dé yìí ń sọ̀rọ̀ kan o.
Kí ló wí?
Ó ní gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ nílùú pátápátá, ó ní gbogbo ẹ̀ ló mọ̀ sí. Ó wá ní òun ti wá mú ẹ̀jẹ̀ àkọ́bí kan tó ní agbára, ó lóun ti mú wá láti fi ṣe ètùtù fún wa nínú ìlú yìí kí ìlú yìí ó lè bá a kó lè bá a
Jẹ́ àyìnfá, jẹ́ àyìnfá, ṣé kìí ṣe pé o ti gbàbọ̀dẹ̀ tìlú yìí?
Èmi ẹ̀kẹ́ Adígòsòrò, ọmọ agbá ìkùlé mọ iye odù tó hàn kétékété. Balógun, tèmi yé mi, bẹ́ẹ̀ mo sọ fún ọ, tèmi yé mi.
Ọ̀dà kò burú, a jẹ́ kó ti dá báwọn.
Ẹ o ti dá a báwọn. Ẹ ní ìsìn náà láàdán wò. Ṣé ẹ mọ̀ pé tá a bá ti mú ẹ̀jẹ̀ tá a fi sẹ́nu kábíyèsí, ara kábíyèsí ọ̀yà, tára kábíyèsí ọba sì ti yá, a jẹ́ pé ohun ètùtù di méjì nù.
Ọ̀dà bẹ́ẹ̀, Ọ̀dà bẹ́ẹ̀.
ọ̀dà báwọn.
Ṣe bí ẹ wulẹ̀ ti tẹ́ kábíyèsí lẹ̀ láàfin fún ètùtù. Ẹ ọ̀yà ọ̀yà.
Ìwọ àtolórí ọ̀yà.
Wà ní àwáyé.
Ẹ̀yin ara ẹnu o, Adékúnlé, nígbà tó ń sá káàkiri bí òkété inú ọ̀gán sátánì sìn ní wòye àná kò rí báyìí fún bàbá o.
Bẹ́ẹ̀ni.
Ẹnu lẹ̀mọ́ iná bàbá ò lè sọ̀rọ̀ mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin mọ́dé ìdá, ọ̀ya máa bọ̀. Ẹ̀jẹ̀ rẹ tó lóò mú lọ tó lóò fún kábíyèsí mu tára àwọn ìyá, ọ̀ya wá fún ọ.
Jésù o, Jésù o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá wa táyé wọn ṣe. Aṣá ti kọ́ wípé aṣẹ́gun dragoni náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Tó bá rí bẹ́ẹ̀, ìwọ dragoni àìsàn, aṣẹ́gun rẹ ní orúkọ Jésù.
Àmín.
Olúwa ẹ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ rẹ, ó ti ṣe, ó ti ṣe Jésù. Jésù Olúwa wa.
Wo wá o, wá o, mọ́ fi àkókò wa ṣòfò, mọ́ fi àkókò wa ṣòfò. Ṣé o ti pitú ọwọ́ rẹ tó lọ́pàá náà nù?
Ńlára kábíyèsí ọ̀yá.
Jẹ́ àyìnfà.
Àbí ń sọ fún ọ.
Mo náà gbà bọ̀dẹ̀.
Ń bọ̀ pé tí ara kábíyèsí ọ̀bẹ yá, ẹni ètùtù di méjì nu, àbí mo ṣe wí kọ́?
Bẹ́ẹ̀ ni, jẹ́ àyìnfà.
Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ rí wípé a gbọ́dọ̀ fàkókò ṣòfò.
Bẹ́ẹ̀ ni.
Òní yìí nìkan la ní.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ sì pẹ́ sú o.
Bẹ́ẹ̀ ni, ìyálóde.
Kò tiẹ̀ wá dùn èmi o. Bí ọmọbìnrin kò tán díẹ̀ báyìí, wọ́n ní a máa fàbírùn ṣe yẹ̀yẹ́ torí pé kẹ́ni àmọ́rú àrùn tí í ṣe ni so ti á rí báyìí.
Olúwa rẹ̀ tètè ṣe tí ó ṣe kí gbogbo ọjọ́ tó lọ. Ìyá aláàdùn.
Abìnrin gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ dùn.
Ẹ mọ̀ wọlé.
Arẹwà kan báyìí.
Èmi lè ké sí.
Ọmọ sí ọ̀rẹ́ mi ní wàá dúpẹ́ ni aṣọ tó kó rán mọ́.
Àìdúpẹ́ ara ẹni.
Aṣọ rẹ̀ wà pọ̀. Àṣírí rẹ̀ ò ní tú o.
Àmín.
Èdùmàrè ó bá ń daṣọ àṣírí bò ọ́.
Àmín, àmín, àmín.
Bó wà ní nísìnyí?
Dáadáa ni o. Ẹ wá tètè máa lọ ní ìsìn. Ẹ sì gbọ́dọ̀ pẹ́ lọ́la o.
Ẹ pípẹ́ bí bò.
Má pẹ́ o.
Nígbà tí ìfẹ́ fi lù ú lẹ̀. Ìní fẹ́ jọ ṣé kí n fògiri wẹ̀.
Ẹ̀yà gbọ́dọ̀ dánwò.
Ìjà tètè mọ́ ọ lọ yọ̀ dá fún ọ.
Ọ̀dà ọ̀dà ẹ Mọ bẹ wọ́n bẹ̀rẹ̀ ni èwo ń bá mi rẹ̀ ó pè bá lè wá ńkọ́.
Bá mi rẹ̀ ńkọ́. Ọ̀dà bá lè wá ńkọ́ o.
Ọ̀dà Ẹ̀ ń bínú.
Sọ́ọ̀bì inú. Ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi.
Mo fẹ́ wọlé. Ọ̀dà ẹ kílé o.
Kí wá o, ọ̀sẹ̀ o.
Èyí yìí ni ẹ̀jẹ̀ mi, èyí tí mo ta sílẹ̀ fún ìmúkúrò àìsàn. Gbà kí mu. Kò sí ẹbọ mọ́, kò sí ètùtù mọ́. Agbára mi tó fún ọ láti ṣẹ́gun Ṣẹ̀gilọlá. Àlàáfíà fún ọ.
Kò sẹ́bọ mọ́ o, kò sétùtù mìíràn. Ẹ̀jẹ̀ Jésù la fi gbà wá là. Ẹ̀jẹ̀ Jésù ni. Ẹ̀jẹ̀ Jésù ló tú wá sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ni.
Ẹ̀jẹ̀ Jésù.
Jésù ló
Kò sí ẹbọ mọ́, kò sí ètùtù mọ́. Agbára mi tó fún ọ láti ṣẹ́gun Ṣẹ̀gilọlá. Ah! Jésù, ó ṣé o.
Omi róró lorúkọ tá a pè wọ ẹ̀jẹ̀. Omi róró lorúkọ tá a pè wọ ẹ̀jẹ̀. Omi róró lorúkọ tá a pè wọ ẹ̀jẹ̀.
Dáwọ́ dúró.
Ọ̀tún.
Jẹ́ àyìnfà.
Irú rádaràda wo ni nígbà tí èso méke? Ọmọ pé bí tá a ti dá kínní ìdúró ó léwu pọ̀.
Jẹ́ àyìnfà. Ebéjẹ̀ náà la nílò.
Ẹ̀jẹ̀ ni.
Tára kábíyèsí èyá. Ara kábíyèsí sì ti yá.
Ọ̀tún. Ọmọ dàdàkúdà lù. Sọ ma pé tá a bá rí ẹ̀jẹ̀ ara kábíyèsí ò lè yá o. Wàhálà ò sì ṣẹlẹ̀ ń lu o.
A nílò ẹ̀jẹ̀ mọ́, ara kábíyèsí yá. Ẹ̀yẹ mọ́tò.
Ara kábíyèsí ti yá. Ọ̀tún. Mọ́mọ̀ jẹ́ wọ́n fi ẹ̀kọ́ òmùrọ̀ kọ́ ọ lẹ́fọ̀sán.
Jẹ́ àyìnfà. Kì í sọ méjì mọ̀ bọ́n tí mò ń sọ.
Ara kábíyèsí ti yá.
Ẹ̀ ṣàwádà.
Ọ̀ ṣàwádà.
Ara kábíyèsí ti yá. Ara kábíyèsí ti yá. Ara kábíyèsí ti yá.
Kájọ lọ rèé fojú kájọ lọ rèé.
Ara kábíyèsí. Ah, Jésù ṣe. Ara kábíyèsí ti yá. Ah, Jésù ṣe. Ara kábíyèsí ti yá.
Ọ̀dájú ẹ̀ bọ́ra ń bọ̀ ń bọ̀.
Ṣẹ̀gilọlá o, akọni obìnrin, òtójú aláṣejù bomi gbóná yéèyé o.
Ẹ̀hẹ́n. Ṣé ìwọ̀nba ẹ̀yin tẹ̀ wá nílùú yìí náà nì? Ṣé pẹ̀ jù báyìí náà lọ? Ah! Nígbà tẹ́mi pàṣẹ wípé olóko ò gbọ́dọ̀ rókó, olódò sì gbọ́dọ̀ rodò, ẹ fẹ́ fọwọ́ padà mí lójú àbí? Èmi Ṣẹ̀gilọlá, pákúrú làkúrú ọ̀làkúrúkúrú jagun, ọ̀dájú abiyamọ tí ń gbénú atẹ́gùn tí ń jọyàn wàìwàì. Ẹ wò ó, n ò tí ì dé o, mò ń bọ̀. Gbogbo àwọn tí wọ́n wá hàn yín, wọ́n rí mi tán. Ẹ wo ẹ̀yin ti yín, ẹ ń tẹ̀lé mi láàfin, á lọ jà láàfin, torí àyín làwọn ti máa dádé tíá. Á lọ gbadé wa, ẹ tẹ̀lé mi ká lọ.
Èwo láṣẹ yìí tẹ̀ bá burúburú mọ́lẹ̀, ẹ gbọ́n tíyàwí ẹ ní ìdí ẹ máa jó.
Ẹ̀yin ọmọ yẹn kí.
Kábíyèsí o.
Ìyálóde.
Èwo ń há, èwo ń háhà, èmi èsè tán kú.
Wò ó ìyálóde, àbọ̀ abáǹtí ẹ. Ẹ̀yin ẹ̀gbọ́n ìyá wa, àwa ò ṣetán àti ṣe kábíyèsí ẹlẹ́sìn nìkan fẹ́ lòmíì o. Kábíyèsí tiwa ẹyọ kan lọ́ba tí ń bẹ láàfin.
Bẹ́ẹ̀ ni, ọba ìpé méjì láàfin.
Bẹ́ẹ̀ ni, ọba ìpé méjì láàfin. Yóò dáa fún yín. Èmi gbélé yìí ni mi ń bẹ lórí àpèrè láàfin, tàbí ṣùgbọ́n ò sí ń bẹ̀. Ẹ sì máa wò ó, ọba àwọn ọba ti tú mi sílẹ̀. Ó sì sọ fún mi pé tí wọ́n bá béèrè pé ta ló tú mi sílẹ̀, kí n sọ wípé Jésù Kristi ni. Ó tún wá fi kún, ó ní kò sẹ́bọ mọ́, kò sí ètùtù mọ́.
Lẹ́mi, èmi kẹ́lẹ́ burúkú yìí ní wàhálẹ̀ mọ́ lónìí, kò sétùtù mọ́. Ọ̀dà náà, àbọ̀ abáǹtí yín.
Ṣègilọlá o!
Akọni obìnrin, òtójú aláṣejù bomi gbóná.
Yéé!
Nígbà ń bá parí pẹ̀lú tiẹ̀, àbọ̀ abáǹtí yín. Èmi pákúrú làkúrú ọlákúrúkúrú jàgùnmánì, èmi ọ̀dájú abiyamọ tí ń tójú aláṣejù bọ́ mi. Èmi.
Ṣègilọlá o!
Akọni obìnrin, òtójú aláṣejù bomi gbóná.
Yéé!
Wọ́n òní lọ láyé mọ́ ọ, wọ́kẹ̀ kó wọlé.
Ó tó, ó tó. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó lè wọlé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le tí ó lágbára, òun náà ni ọba ògo. Ẹ̀jẹ̀ Jésù. Jésù, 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 ó yá, ó yá, ẹ jẹ́ á ràn lọ́wọ́, ẹ jẹ́ á ràn lọ́wọ́.
Ẹ fílẹ̀ oje, yóò kú ni, yóò kú, yóò kú.
Ah, rárá o, rárá o, Olúwa táwọn ń sìn ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀.
Rárá.
Bí kò ṣe kó ronú pìwàdà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ á ràn lọ́wọ́.
Ká ràn lọ́wọ́.
Ẹ̀sọ́ gbé pàpèrè ń wá, gbàpèrè ń wá.
Ọ̀yá, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù.
Ìyá yìí ọ̀sùnmọ̀ lẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ni. Kí gbogbo ekún kan máa wólẹ̀, kí gbogbo ahọ́n sì máa jẹ́wọ́ wípé Jésù Kristi lolúwa.
Jésù lolúwa.
Jésù lolúwa. Jésù lolúwa. Jésù ló yọ ọ́ kúrò ní ipò tó wà tẹ́lẹ̀. Òun nìkan ló sì ní agbára láti ṣe àṣepé iṣẹ́.
Orin tó ọkọ mi yóò ní ìjà dópin.
Bẹ́ẹ̀ni. Ogun ṣiṣẹ́, Olùgbàlà jagun mólú. Orí ayọ̀ la ó máa kọ. Hallelujah! Hallelujah! Ẹ jẹ́ kọ́ lẹ́ẹ̀kan sí i.
Kò sẹ́bọ̀ mọ́ o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ń jò ní tí mo ní mo ti ní.
Brother John, Bra John.
Adélé wòlíì wọn lọmọ ipò yìí ọ̀ka ọmọ òun á dà kí n lajúlẹ̀ kó fi bà tèmi jẹ́ ìwọ ìka èmèrè bojú kíókíó.
Now to think of it. And you have been keeping all this secret.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ń jò ní tí mo ní mo ti ní.
Àwa ò gbàgbọ́ nú Jésù níbí báyìí. Kò sí nǹkan tó ń jẹ́ Jésù. Torí tó bá jẹ́ pé Jésù ẹ lè ṣe ni, kò yẹ kó débí in the first place.
Nǹkan kan tó lè ṣèdíwọ́ mo fẹ́ ká mú kúrò.
Ó dáa, kí ni ẹ̀mí sórí burúkú ẹ wí fún mi?
Àṣírí ńlá lèyí o. Ah, àṣírí ńlá. Kò sétútù